Owó kékeré kò lè tó gbajúmọ̀ lò. Ẹnu ẹni la fi ń kọ́ mí jẹ. Mo ní n ò fòṣì, ẹlẹ́dàá mi ò sì fẹ́ ya. Àpèmọ́ra ẹni la ó pe tèmi dire. 150 million mo fẹ́ bẹ́ẹ̀. Owó ńláńlá ni wọ́n fi ń ṣayé. Ẹni tí ò lówó, ayé ò ní fẹ́ wọn ò sì ní pọ́nlé. Má ṣe wọ́ mi nílẹ̀, bẹ́gbẹ́ mi ń náwó, máa má jẹun lágídí.
Ẹ jẹ́ ká ṣe bí ẹni kú, ká mọ̀ bẹ́yìn ẹni yóò ti rí o. Ẹ jẹ́ ká dọ́gbọ́n ṣe bí ẹni kú, ká mọ̀ bẹ́yìn ẹni yóò ti rí. Àfojúfẹ́ni ló pọ̀ láyé, ojú lára yé ń jẹ. Ẹni tí ò bá fura kò lè mọ̀ báyé ìfẹ́ ní lẹ́yìn o. Torí ìfẹ́ kọ́ ni wọ́n fi ń sìnkú, torí òórùn ni o. Bí ìbá ṣe bẹ́ẹ̀, béèyàn bá kú tán, wọn ò bá fi síbẹ̀ ni. Ó ṣe òkú ó máa máa rẹ́yìn, ìbárípáyé oúnjẹ nǹkan. Bókú bá lè wẹ̀yìn ni, ó bá táyé wá ìbáṣọ ṣe. Tètè fúnra ọ̀rẹ́ mi, ìlà ò fura ìlà kò. Ikàn ò fura ṣé ẹ̀ ń gbọ́, nìkan fi wẹ̀wù ẹ̀jẹ̀ o. Sọnù kí o tó sọnù, ayé yìí kì í jẹ́ bá wọn. Àfojúfẹ́ni ló pọ̀ láyé, ojú lára yẹn ń jẹ́ o. Ẹ jẹ́ ká ṣe bí ẹni kú, ká mọ̀ bẹ́yìn ẹni yóò ti rí o. Ẹ jẹ́ ká dọ́gbọ́n ṣe bí ẹni kú, ká mọ̀ bẹ́yìn ẹni yóò ti rí. Àfojúfẹ́ni ló pọ̀ láyé, ojú lára yé ń jẹ. Ẹni tí ò bá fura kò lè mọ̀ báyé ìfẹ́ ní lẹ́yìn o. Ẹ jẹ́ ká ṣe bí ẹni kú, ká mọ̀ bẹ́yìn ẹni yóò ti rí o. Ẹ jẹ́ ká dọ́gbọ́n ṣe bí ẹni kú, ká mọ̀ bẹ́yìn ẹni yóò ti rí. Àfojúfẹ́ni ló pọ̀ láyé, lára yé ń jẹ.
Hello, love. Tino?
Ẹni tí ò bá fura kò lè mọ̀ báyé ìfẹ́ ní lẹ́yìn o.
Akọ́lá darling. Báwo ni?
I'm alright, man.
How's your day?
Yeah, fine, fine, fine.
Torí ìfẹ́ kọ́ ni wọ́n fi ń sìnkú, torí o.
How are you?
Hey, obìnrin ṣá. Anyway, looking lovely. Yeah. Oh, yeah.
Pẹ̀lẹ́.
Oh, yeah.
My dear.
Yeah, so dear, how far?
Yes, mo lọ sí Ghana Breweries lénìí. In fact, ìgbà tí manager wọn gbé file wa jáde, ah, owó wa ti pọ̀ gan bẹ́ẹ̀ yẹn gan.
Oh, yeah?
Investment wa ti boom.
Beautiful.
With the look of things, in the next 2 to 3 years, ó yẹ kí owó wa ti times three owó tá invest síbẹ̀.
Beautiful. That is lovely. That's lovely. Yeah. Yeah. Ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣá all the same.
Then àwọn Ghana Textiles wọ́n send letter sí wa pé àwọn ti rí proposal 30 million cedis.
Oh, beautiful, beautiful. That is lovely. Yeah.
My dear, ìsìn ni mo ṣe mọ̀ pé investment gangan ló dùn bẹ́ẹ̀.
Èmi tí mo ẹ ti pẹ́, èmi tí mo ẹ ti pẹ́. Yeah. Yes, you see, like you rightly said, investment ni kókó. Sórí, yàtọ̀ sí pé èèyàn lówó, èèyàn láti mọ nǹkan tí ó fẹ́ fowó ẹ̀ ṣe, irú ẹ̀ làwa ń ṣe yìí. À ń gbin èso ni. Ọlọ́run á dẹ̀ fún wa lérè kan.
Yeah, I mean. Anyway, mo ní meeting pẹ̀lú àwọn manufacturers kan ní Kumasi lọ́jọ́ Monday.
Ah, kí làwọn yẹn manufacture?
Wọ́n ṣe leather bags, shoes, anything leather.
Okay, and that is good. Ó mean pé a lè máa export irú àwọn product wọn.
Of course, of course.
Nice.
Ìgbà tí mo go through proposals tó send sí mi, it was very encouraging.
Oh, yeah.
I dey invest in there.
That is lovely.
You see, that is why you are mine. Eh? You see, oh, money o. Anyway, sorry, ju gbogbo ẹ lọ, things are okay. Ìyẹn wá ní pé ká wá jókòó, ká fẹ̀yìntì, ká rò pé gbogbo ẹ̀ ti ṣe yé. And you just have to continue the research bó ṣe ń lọ yẹn, tó ń bọ̀, tí gbogbo ẹ̀ ń dánmọ́rán yẹn, just continue. So kò make sure pé any business tó mọ̀ pé a lè kówó lé tó máa yield, ìwọ ṣáà jẹ́ kí n máa mọ̀, ká kàn máa lọ síbẹ̀ ní straight away.
Kọ́lá, nítorí ẹ̀ lèmi náà ṣe do investigations lórí àwọn investments tó ń ṣẹlẹ̀ nílùú.
Yeah. Ó mì pé tá a máa fi rí ọdún 4 sí 5, ah! Tọ́nu wa wá lé ṣé gbogbo ayé a máa wonder pé níbo làwọn eléyìí ti wá tán mi ìlú tó tó yìí. I know, I'm so happy. But dear.
Kí ni ẹ?
Problem kékeré kan wà.
Problem wo? Níbo?
You see, ara ń sọ fún mi wípé àwọn tó ń wá mi yìí ni wọ́n ní feeling pé wọ́n máa tó rí mi mú.
Kí ló rí? Báwo ló ṣe mọ̀?
Ó sórí ibi tí mo park sígbà tí mo ń bọ̀ níbí báyìí. Ah, mo kàn ṣáà ní feeling pé àwọn kan wà tí wọ́n ń trail mi, ara ń sọ fún mi.
Ọlọ́run ò ní fún wọn ṣe. Ọlọ́run ò ní fún wọn ṣe rárá rárá ni.
Well, let's hope so. Because èèyàn lè gbèrò owó tó tó bẹ́ẹ̀ yẹn kó náà dẹ̀ máa expect pé a kọ̀ lọ scot free bẹ́ẹ̀ yẹn. Anyway, at any rate, nǹkan tí ń sọ fún ẹ nísìn ni pé tó bá lọ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o, for any reason tó bá rí mi gbámú. No, wait, wait, mo gbọ́. You to act very fast. Ó máa eré bẹ̀rẹ̀ nìyẹn. Just have to.
No, Ọlọ́run tẹ̀lé fún wọn ṣe.
Well, ká ṣáà gbà pé Ọlọ́run ní fún wọn ṣe, bọ̀ tó bá rí bẹ́ẹ̀ jọ kíákíá, you move into action. Anyway, yeah, kí ni mo rí jẹ?
Alàgbà, alàgbà, àbí lè pé kí ni tá a ṣe gan? A ní kí ni tá a ṣe gan? Bó lẹ ṣe máa ń hùwà báyìí? Bọ́bá náà yẹn ń ṣe ẹrú yẹn á máa fi.
Shut up!
Kí ni tá a ṣe? Kí ni tá a ṣe?
Tó bá dé station wa mọ nǹkan tó ṣe.
Wá o, ẹnìkan kọ́ lọ́lọ́pàá o, èmi náà ní àbúrò tó jẹ́ civil defence. Tó bá sì wá sí yóò mú yín, yóò arrest ẹ̀yin náà fúnra yín.
Bàbá, ṣé ẹ fẹ́ cooperate? Màá fi mọ fọ́ ilé tẹ̀sí.
Ẹjọ́ yóò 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 ayé ìjà ò ní dá.
Ẹ káalẹ́ o. Ẹ jọ̀ọ́, ta ló ní mọ́tò?
Èmi ni.
Ẹ mú particular rẹ̀. You are under arrest, sir.
Kí ni mo ṣe?
Ẹ bá dé station, ẹ máa mọ nǹkan tẹ́ ẹ ṣe.
Ah.
Ah ah, ọ̀gá, ẹ dẹ̀ ní pé wọ́n wà under arrest, wọ́n fún ní particular ẹ̀ tí ẹ̀ yẹ̀wò ẹ̀ dẹ̀ rú mọ́wọ́.
Tó bá dé station, máa mọ nǹkan tó
Ọ̀gá, ó kàn ẹ gbàwé lọ́wọ́ mi, ẹ yẹ̀wé wò, ẹ dẹ̀ sọ pé mo wà under arrest. Ṣé lè jọ kabúkabú ni àbí overload ni mo kó?
Kí ni mo ṣe?
Ah, ah. Ẹ jọ mi.
Kí ni mo ṣe?
Ẹ má lé mi o.
Nọ́mbà 70 kan tó ní o.
Máa mú bọ̀, máa mú bọ̀. Ok, o ti lórí, o ti ráyọ̀, o ti wọ 17. You are under arrest o.
Kí ni mo ṣe? Kí lẹ̀ṣẹ̀ wa?
Bọ́lẹ̀, bọ́lẹ̀, bọ́lẹ̀.
Ẹ kúlé o.
Báwo ni o?
Ẹ wò, ọ̀hún ò dáa o.
Kí ló dé?
Ọ̀hún ò fara rọ rárá. Ṣé ẹ lè mọ̀ pé Bísí ò yọjú síbẹ̀ ṣá? Bísí ò yọjú sí police station o. Kò débẹ̀ rárá.
But ó sọ fún mi wípé ó promise lórí fóònù kó máa wá ni.
Ẹni tó fi Ọlọ́run búra, tó fi Ọlọ́run ṣẹ̀rí fún mi, ipò òun á yọjú sí wọn. Àfìgbà tí mo débẹ̀ tán sọ pé kò yọjú sáwọn rárá. Ẹ wò, tí kì bá ṣe ọpẹ́lọpẹ́ àdúrà ni, wọn sọ pé wọn ò mú mílẹ̀ lẹ́ni o. Àwọn ọlọ́pàá ẹ wá fi ń yé mi wípé àwọn fún mi ní ìgbà díẹ̀ tí wọn ò bá rí àbúrò mi, èmi náà máa mú o dí àbúrò mi o.
Kò yọjú. Alright, ẹ kí ni ìwọ rò nípa ọ̀rọ̀ owó yẹn gangan?
Kò yé mi.
Ó yẹ kó yé ẹ.
Lọ́nà wo?
Eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ta ni ò mọ̀ wípé eégún àtiró tó wọlé ló bọ́ sọ́lẹ̀ tẹ̀yìn àtiró fi jáde? Alright, ẹni tí ó bá ń yàlè mọ́mìnì obìnrin, àpùrọ́, ajalè, àrò mẹ́ta ni, kò jù bẹ́ẹ̀ lọ. That is number one. Number two, ọkọ èèyàn kú táì kú, ó yẹ kó sopó, kò dẹ̀ sopó, ó jáde kó lé síbi tẹ́nibọ́dì ò mọ̀, ó wá kí fóònù mọ́lẹ̀, àǹtí mi o, àlàáfíà ni mo wà bí o. Tí èèyàn bá wà outside the state tàbí wà níbì kan tó bá lálàáfíà lòún wà, that means pé owó wà lọ́wọ́ ẹ̀. So two plus two tèmi já sí wípé òun ló gbé owó yẹn, ó tún wá yẹ kó yọjú sí police station, kò tó yọjú.
Ó dáa, kí nìkan tẹ́yìn rò pa lè ṣe sí báyìí?
Àfi kó wá rí tàbí kó dẹ̀kún fún àdúrà, if not wàá pẹ́ ní cell.
Láì jẹ̀bi, láì jẹ̀bi ni mo wá fẹ́ bá wọn kú gbì báyìí láì mọ ibi tó kówó sí. Ah, ah.
So, Ghana bí ni wọ́n wà. Ghana bí ló sá wá. Ìwọ gbé owó olówó ₦150 million. Ó wá sá wá sí Ghana bí. Ọ̀kálá ni wọ́n ọ̀bọ ẹ̀. Ó lè dẹ̀ ní ẹ́. I mean, ẹ rí pé baba ńlá bastard ni bàbá yìí. Baba ńlá bastard ni bàbá yìí. Ìwọ gbé owó olówó, wá sá wá sí Ghana. Wo chief tó gbé owó ẹ̀, Chief Arówólò tó gbé owó ẹ̀, ó bọ́ bó ṣe jẹ́ ni. Jẹ́ ìṣàlàyé fún ẹ. Chief máa ń gẹ̀ẹ́sì lọ báyìí èèyàn lé ni. Ìwọ wá gbé owó ọ̀sán. Wo ibi tó máa kú sí lọ wà lẹ́nu. Idiot. Wo, look here. Màá bèè lọ́yẹ̀ for the last time. Ibo ni owó yẹn wà? Mo ní ibo ni owó yẹn wà?
Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí? Àní bọ̀bọ̀ yìí ò ní jẹ́wọ́ sẹ̀. Tí a bá fi ìyà gidi ká fi jẹ bọ̀bọ̀ yìí, kò ní jẹ́wọ́. Àwọn tó bá bèèrè wọn ò rí owó rí báyìí, ẹni wọn máa ń kànràn gan fún, ó máa ń kànràn gan fún tọ́ṣọ̀ ni. Bóyá tí n bá fi ọwọ́ mi, tí n bá fi gà náà, tí n bá hàn gẹ̀, bóyá ó máa jẹ́wọ́, bóyá kò ní jẹ́wọ́.
Gentle, it's alright. It's alright. Wo bíbá ẹ̀. Bí a kò yí ẹ, sórí àwa tó ń wò yìí, àwa ló ń pè ní ẹrú ikú.
Ẹrú ikú.
Akọ̀rọ̀gán o. Àwa ló ń pè ní the warriors. Olórúkọ púpọ̀ làwa o. Bó bá ń wà lè pa é dànù, owó tó kù ọ̀run ló ti máa máa lọ ná. Bí a kò yí ẹ. Now tell me, ibo ni owó yẹn wà? Ìwọ olè. Ọ̀rẹ́ jẹ́wọ́. Àbọ̀rẹ́
Kò ní jẹ́wọ́, kò ní jẹ́wọ́.
Hello,
Àwọn thugs ti fa lówó ti gbé mi o. Wọ́n ti nà mí tẹ́ pé ikọ́ gbẹ̀mí mi ni.
Níbo ló wà? Níbo ló wà?
Owó fìyẹn lẹ̀ lọ, fìyẹn lẹ̀ lọ. Wò kó yà wá kó ṣe sí ni o. You just have to act very very fast.
Fast o.
Nígbà wo ni gbogbo yẹn ṣẹlẹ̀? Hello? Hello? Hello?
Kí ló ṣe? Kí ni? Ká ló bá sọ̀rọ̀ nígbà yẹn sí?
Ọ̀rọ̀.
Ẹ àbọ̀ orí ẹ̀ dàbí. Ẹ̀yin alúkú. Ẹ wá, ẹ wá, Ẹ wá.
Yes.
Kí ló ṣe? Ẹ wá, ẹ wá.
Kí ló wá?
Kí ló ṣe? Ó mí nǹkan pẹ̀lú èèyàn kan nígbà yẹn sí ìbẹ̀ nínú Ọlọ́run ṣá.
Kọ́ọ̀lù.
Ó mí kọ́.
Ẹ̀dọ́ ẹ̀dọ́.
Mi ò mí kọ́.
Arákùnrin, ọlọ́ mí kọ́.
Mi ò mí kọ́ bá.
Kọ́ọ̀lù fóònù tó fi mí kọ́ dẹ̀.
Fóònù mi ò dípò ẹ̀ ti gba fóònù gbà yẹn, kò sí fóònù nígbà yẹn.
Àlọ́ ń bá yóò sọ̀rọ̀ lọ́wọ́ sẹ̀.
Ok, it's alright, dúró.
Nǹkan tó ń lò rèé. Nǹkan tó ń lò rèé.
Ìwọ rò kó smart àbí? Náà ó ṣe wá rí gbọ́ kankan ní pé ó deserve ìyà.
Ṣé mo sọ Mo sọ fún yín pé ká tọ́jọ̀ bọ̀bọ̀ ìdára.
Ìwọ ẹranko.
Hello.
Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ṣé commissioner, police commissioner Oyègòkè ni mo bá sọ̀rọ̀ yìí?
Commissioner of Police ló ń sọ̀rọ̀ yìí.
Anyway, ẹ mọ̀ mí o. Àmọ́ mo fẹ́ pàkíyèsí ọlọ́pàá sí ọ̀rọ̀ kan ni o.
Ọ̀dà náà mò ń gbọ́ o.
Ọ̀gbẹ́ni Kọ́lá Ṣọ́bọ̀wálé tí wọ́n sọ pé ó gbé ₦150 million nígbà kan tó sọ pé ó kú, kò kú o.
Kọ́lá Ṣóbọ̀wálé kò kú. Níbo wá ni Kọ́lá Ṣóbọ̀wálé òun wà báyìí?
Ghana lèmi ti ń sọ̀rọ̀ o. Kọ́lá Ṣọ́bọ̀wálé tí ẹ̀ ń wá, ó wà ní àhámọ́ Chief Arówólò, former Director General, Ministry of Communications of Nigeria. Àmọ́ tẹ bá fẹ́ rí Kọ́lá, tẹ bá ti mú Chief Arówólò ní Nàìjíríà, á sọ fún yín bẹ́ẹ̀ ṣe lè rí Kọ́lá ní Ghana. Ẹ má tètè ní o, ẹ má tètè tètè torí kọ́ tó lè pa Kọ́lá. Kẹ má jẹ́ kí wọ́n ṣe kankan fún, because ẹ bá tètè, ó possible kí wọ́n ṣe anything fún o.
Báwo dẹ̀ la ṣe lè rí ẹ?
Ẹ má wọlé nípa èmi. Ó dàbọ̀.
Hello. Kọ́lá Ṣóbọ̀wálé. Chief Arówólò. Former DG of Ministry of Communication. Ghana. Okay. Jọ gbé fáìlì yẹn lẹ̀. Kó pe SP ṣeun fún mi nísìnyí. Mo ní kó fojú kàn mí báyìí báyìí.
Ẹ sà.
Mẹ́wàá máa dẹ̀ ń ṣẹlẹ̀ kan.
Sure, sir. Oh, ṣẹlẹ̀ báwo ni? Ìyàwó ní ṣe.
Wọ́n jíjẹ́ fún àbí?
Bẹ́ẹ̀ni sir.
Gẹ́rẹ́ tó lọ láàárọ̀ ètò kọ́ àwọn criminal lọ sí court ní commissioner pè mí. Ah, ǹjọ́ rántí case kọ́ báyìí? Kọ́lá Ṣóbọ̀wálé. Ọ̀bọ kan tí wọ́n sọ pé ó involved ní 150 million contract tí wọ́n náà pa.
Okay.
Má tán pa lórí wọn ra.
Yes, almost 4 years ago now.
Bẹ́ẹ̀ ni, sọ́nà sọ́nà.
Commissioner sọ pé àwọn interest nínú ẹ̀.
Interest bro, ọ̀rọ̀ yẹn ti pẹ́ gan.
Kí ni tiẹ̀? Case pọ́dún 10, ọdún 11, 12, kò kàn anybody, anytime náà lè gbé case dé. So far tí o bá ti yanjú. So wọ́n lè sọ pé ká report sọ́fíìsì àwọn lọ́la. Sọ fún Túndé, already mi ti sọ fún tí wọn bá tún lè kó sọ fún before 7 o'clock tomorrow morning. Ẹ jẹ́ kí n bá lọ́fíìsì. I gbọ́dọ̀ débẹ̀ before him. Okay? Tí mo ní kí n sọ fún yẹn. Alright. Lówó kó gbá set, o ti gbọ́? Sùmálì máa pè wọ́n abẹ́ sọ lórí aago.
Àwọn ènìyàn bá fẹ̀yìntì ká mú dídùn wọn sàn. Kíkan ni wọ́n fún ni mú ẹ ò rí, kíkan ni wọ́n fún ni mú.
Àfò.
Jíbádé, èwo ló ṣe?
Ọ̀rọ̀ ògùn wà. Ǹjẹ́ o mọ̀ pé chief ti ní kó lọ gbé Kọ́lá wá láti ẹ̀ kó gbé wá padà sí Nàìjíríà?
Àwọn wo?
Àwọn tó ń bá ń ṣe ní Ghana, of course. Ó ní kó gbé Kọ́lá wá, kó drop ẹ̀ sí border Sẹ̀mẹ̀ kí àwọn ọlọ́pàá kún lè rí mú.
Ṣé ìwọ ò rò pé yẹn dangerous?
Méjì bọ̀.
Ó léwu because àwọn tí chief ní kó máa gbé Kọ́lá bọ̀ yẹn, tí wọ́n bá mú Kọ́lá tán, wọ́n á arrest àwọn yẹn náà náà. Tó bá dé wá arrest wọn, ó mọ̀ pé gbogbo ń ta ṣètìlẹ́ fi jó ní gbogbo aráàlú máa gbọ́.
Tọrọ dẹ̀ ni o. Ah, mo lọ́rọ̀ sọ bẹ́ẹ̀. But mo trust chief. Mo trust chief. Ìwọ náà mọ bí chief ṣe máa ń ṣe nǹkan tí wọn. Master planner ni chief. Máa ń ṣe gbogbo ètò yẹn bámbám. Àwọn náà mọ̀ pé tí wọ́n bá arrest gbogbo àwọn boys yẹn, àṣírí tuntun nìyẹn. Àwọn boys yẹn máa tó bá kà gbogbo alájọba àwọn wàhálà.
Òótọ́ ni, but all the same, ṣé o rò pé ó yẹ ká lọ yọjú sí chief fúnra wa?
Kò bad.
Iná ò ṣe fi sórí lè sùn bí a sáré lọ rẹ̀.
Já lọ.
Ó láti ṣàlàyé nítorí lọ́bẹ̀ tó fi wá ń sọ́wọ́ náà.
Ẹ jẹ́ ká ṣe bí ẹni kú, ká mọ̀ bẹ́yìn ẹni yóò ti rí o. Ẹ jẹ́ ká dọ́gbọ́n ṣe bí ẹni kú, ká mọ̀ bẹ́yìn ẹni yóò ti rí. Àfojúfẹ́ni ló pọ̀ láyé, ojú lára yé ń jẹ. Ẹni tí ò bá fura kò lè mọ̀ báyé ìfẹ́ ní lẹ́yìn o. Torí ìfẹ́ kọ́ ni wọ́n fi ń sìnkú, torí òórùn ni o. Bí ìbá ṣe bẹ́ẹ̀, béèyàn bá kú tán, wọn ò bá fi síbẹ̀ ni.
Yes.
Ẹ jọ̀ọ́ ọ̀gá, ibo lẹ ti rí gan? Ǹjẹ́ ẹ lè sọ fún wa báwo lẹ ṣe rí?
Ẹ jọ, kò sọ̀rọ̀ sí i tí má dé bá rí yín ṣẹ gbọ́.
Ó yẹ kẹ́ lè rí kọ̀ọ̀kan tẹ́ máa
Mo ń excuse me.
Ah, tí lè discuss anything for now. Ẹ jẹ́ kó ṣe treat ẹ. Ṣùgbọ́n please, ẹ hold on for a while, please. Tí àti ẹbẹ̀rẹ̀ àti please.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wọlé.
Ẹ wọlé, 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 please.
Ẹ jẹ́ ká kọ́ sí ẹ ló ṣẹlẹ̀.
We can't say ah lè sọ anything fún yín, please. Ẹ kọ́ treat ẹ.
Ẹ kú iṣẹ́, gbogbo alákùṣẹ́ ẹ̀sìn.
Ẹ jọ̀ọ́ sà, a fẹ́ kẹ́ ẹ ṣàlàyé fún wa báwo lẹ ṣe rí ọ̀gbẹ́ni Kọ́lá Ṣóbọ̀wálé, ibo lẹ ti rí, báwo lẹ ṣe rí gbé.
Yes, ṣe actually ṣe rí àwọn kidnappers yẹn, wọ́n drop ẹ̀ sí ibi border. So in our efforts láti lè gbé ọ̀gbẹ́ni Kọ́lá kúrò ńbẹ̀, wọ́n bá fa wàhálà.
Ṣé kò sẹ́ni casualty? Mo mí pé ṣé àwọn ọlọ́pàá fi ara pa àbí àwọn ọ̀daràn yẹn?
No, to my own knowledge, kò sí ọlọ́pàá tó fara pa, àbí?
At all.
But ìbọn bá ìkan nínú àwọn ọ̀daràn yẹn. I'm very sure very soon, àti tó bọ́ bá o àti tó àwọn tó sá lọ o, ọlọ́pàá mú wọn.
Ẹ sà, báwo wá ní condition ọ̀gbẹ́ni Ṣóbọ̀wálé?
We thank God, all response to treatment.
Ẹbí ìgbà wo ni a máa lè ráyè?
Please, Please, excuse me, excuse me.
Ọlọ́sọ́bọ̀ alẹ́ ọmọdúnbọ̀lé ẹjọ́ ìgbàláyé lọ́sọ bẹ́ẹ̀ ẹ̀rà ẹ̀rà.
Jẹ́ kó wọlé lẹ́ẹ̀kan.
Ìwé ìròyìn Òṣùpá mọ̀ tún ti jáde o. Ọwọ́ bá Kọ́lá Ṣóbọ̀wálé. Babalújẹ̀ṣà, ọwọ́ bá Kọ́lá Ṣóbọ̀wálé. Ìyá Kọ́lá ní wọ́n ìjọba fẹ́ pọ̀ ọmọ òun.
Wo, it's all right, it's all right. Professor Vendor.
Yes, kẹ́.
Kí lè àtúrí gbọ́?
Ẹ rí ìwé Òṣùpá ló sọ bẹ́ẹ̀, ọwọ́ bá ọwọ́ ìjọba ti tẹ Kọ́lá Ṣóbọ̀wálé. Ìwé ìròyìn Òṣùpá ló sọ bẹ́ẹ̀.
Olódùmarè, kí la ti àṣèlú yìí sí Olódùmarè? Ìpè kí ẹ pàyà Kọ́lá àtúnyẹ̀ tó bá pa Kọ́lá náà ṣé Kọ́lá Abíọ́lá ẹ lè rí pa Ifá ní jẹ́ kí ẹ rí pa Ọ̀rúnmìlà ní jẹ́ kí ẹ rí pa ó ti rí kí ẹ tó pa Kọ́lá.
Ẹ bàbá bàbá, ẹ ti ń da lúrú pọ̀ mọ́ sápá o. Bóyá ẹ mọ nǹkan tí à ń sọ. Ṣe rí Kọ́lá eléyìí tá à ń sọ yìí kìí ṣe Kọ́lá Abíọ́lá tẹ̀yìn ń sọ òun. Sọ ti yé yín. Ẹ wò ó bí mo ṣe ń wò yín gan, bí ẹ̀yin gangan tẹ́ bá pàdé àwọn tí wọ́n kó wa lọ, tẹ́ bá pàdé wọn lọ́nà, ẹ lè dá wọn mọ̀. Ìjọba ń fìyà jẹ yín. Wàá mọ Kọ́lá Kọ́lá Abíọ́lá.
Pé orúkọ mi papọ̀ wọn náà ó tẹ̀lé ọ̀rọ̀ òyìnbó ọ̀rọ̀ àìsí ìgbìyànjú pé Kọ́lá kí ó sọ fún wa ní tíátà Kọ́lá Abíọ́lá ìjọ ìrẹ̀tù.
Bàbá òun ni Kọ́lá dípò tó kówó sá lọ, òun lọ́wọ́ sìnkún àwọn ọlọ́pàá tẹ̀ yìí.
Jẹ́ kí mi wò kẹ́ níbẹ̀.
Èwo lẹ fẹ́ bẹ̀? Ṣé ti ọmọ gangan lẹ fẹ́ ni àbí ti ìyá rẹ̀?
Ọ̀rọ̀ ìyá rẹ̀.
Ìyá Kọ́lá Ìgbàláyé òun ló sọ bẹ́ẹ̀. Bàbá Kọ́lá sọ̀bọ̀ alẹ́. Bàbá, ẹ dá mi lóhùn, àyè ọ̀gbà mi púpọ̀ láti
dúró. Máa lọ àríra, máa lọ, máa lọ, máa lọ, máa lọ àríra.
Wọ́n ń sanwó ni.
Tiẹ̀ bá ọ ní gbólóhùn kẹ̀kẹ́ yóò wí ni. Ṣé ọ̀rọ̀ ìgbì orí pépà ọ̀rọ̀ kan méjì jẹ ìjọba lógún kó dé mi da orí tèmi náà láàmú bí o ti lámú kó mi ọ ṣé ọ yọ ọ lẹ́rù mẹ́ àlọ́ kí wọ́n bá dé ìrọ̀lẹ́ àríra.
Ẹ wọ́n gbowó ní ìsìnkí tó máa lọ ní.
Tiẹ̀ bá ọ ọ̀nà yẹn rárá ayé kìtì ẹ̀kọ́ mọ́ bá àgbàlagbà òkòrò ni ọ́. Fún mi ní pépà kọjá kọ́ sáìlì mi kí mo bá wo ogun rẹ̀ bẹ́ẹ̀ gan àátán ọ̀nì kí omi wò àátán.
Ṣé ẹ mọ̀ pé wọ́n ń tà ní ẹ fún wọn lówó kọ́ máa lọ?
Mọ́tò là pa omi òtún wí ni. Bẹ́ẹ̀ ni kí ló kọ́ mi ní sáfíọ̀ níbẹ̀ mo ti lù ọ́ tó ẹ̀mẹ́sàn-án ọtún lẹ́rù ọ̀rọ̀.
Bàbá owó dá mi ló ń darí bàbá lówó lọ́wọ́ kọ́ má dáńdó. Àárọ̀ lọ́jà. Àbábà Kọ́lá sọ̀bọ̀ ńlẹ̀
Olórí
ọmọ tó ti jáde o.
Ó lè sí. Ọmọ bá tiẹ̀ bá ọ.
Yes. Come.
Ẹ káàsán.
Madam, ẹ má bínú o, àti mi tree.
Bẹ́ẹ̀ ni, Vivian Oyefeso ní orúkọ tèmi. Mr. Kọ́lá Ṣóbọ̀wálé ni wọ́n dẹ̀ rán mi wá síbí báyìí.
Kọ́lá Ṣóbọ̀wálé. Ṣé Kọ́lá Ṣóbọ̀wálé tèmi náà kò kú? Tí mo ti gbọ́ pé àwọn ọlọ́pàá wa ni mo ti lèmi náà ti fẹ́ rí now. Is it fine?
It's alright, it's alright. Anyway, ẹ má jẹ́ ká rojọ́ púpọ̀ torí kò sí àsìkò rárá. Mr. Kọ́lá fẹ́ kẹ́ dúró gẹ́gẹ́ bí agbẹjọ́rò fáwọn.
Agbẹjọ́rò Kọ́lá.
With the look of things, ó possible kí ẹjọ́ wọn end sí court and ẹ̀yin lè máa dúró bí agbẹjọ́rò wọn láti lè defend wọn lórí gbogbo ẹ̀sùnkẹ́sùn tí ó bá fi kàn wọ́n. A máa san ₦300,000 owó iṣẹ́ fún yín. Is that okay?
₦300,000. Mo ń gbọ́.
Ẹjọ́ ìkìlọ̀ pàtàkì. A fẹ́ kẹ́ discuss ẹjọ́ Kọ́lá pẹ̀lú ẹni yálà press mi o tàbí ọlọ́pàá. Mo dẹ̀ máa fún yín ní check ₦300,000 náà kí n tó lọ sí.
Okay. Madam.
Yes.
Ṣé ẹ ti confirm sí pé Kọ́lá kú?
Kọ́lá ò kú.
So, ìgbà tó mú un sìn, ṣé wọ́n ti gba gbogbo owó ẹ̀?
Ẹ̀yin ẹ má worry nípa ìyẹn rárá.
No, madam, ẹ sọ fún mi, ṣé ó ti ná owó tán ni ọ̀? No, no. Kọ́lá ṣe nínú ọkùnrin.
Ẹ máa fún hospital tí Kọ́lá wà. So ẹ lè lọ bá fúnra yín, ẹ lè béèrè gbogbo ìbéèrè tẹ́ bá ní ìdá tí béèrè lọ́wọ́ ẹ̀, á lè dáhùn ẹ̀ fúnra ẹ̀. Èmi ò ní lè máa wá síbí báyìí mọ́ nítorí ìjáfara léwu ni ọ̀rọ̀ mi. Mi ò dẹ̀ fẹ́ jẹ́ kí àwọn tí wọ́n lé Kọ́lá kọ́ mọ̀ èmi àti yín pọ̀. Màá fún yín ní ibi tí ẹ lè ti máa bá mi àti check àti address hospital Kọ́lá ń sùn.
Ẹ sà, wọ́n sọ pé lẹ fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni, constable. Ẹ jọ̀ọ́, mo fẹ́ jẹ́ kẹ́ bá mi ṣe nǹkan kan ni.
Kí ni nǹkan náà?
Ẹ ṣé. Mo fẹ́ kí mi wá kámẹ́rà tó fi ń ya fọ́tò mi, ìyẹn still camera.
Ah, kí lẹ fi yẹn ṣe?
Wọ́n ti fẹ́ fi yàrá, constable. Máa fẹ́ kẹ́ yà mí fọ́tò wáyé. Tẹ́ bá ṣe yẹn fún mi tán, máa fẹ́ kẹ́ bá mi develop ẹ̀, kẹ́ sì bá mi fọ̀. Ẹ wá wò, àti negative o àti fọ́tò tẹ́ bá fọ̀, ẹ jọ̀ọ́, mi ò tún fẹ́ kí ojú mi tún rí.
Ah, ìyẹn á le díẹ̀ o. Ah, á le o. But ẹ fún mi ní time kí n fi rọ. Ẹ ṣáà mọ̀ pé iṣẹ́ ìjọba ni mí. Mi lè fẹ́ nǹkan tó máa gbàjẹ́ lẹ́nu.
Láàrin ó dẹ̀ dákẹ́, ó dẹ̀ sọ̀rọ̀ láti gbàtà tí kúrò lọ́dọ̀ àwọn insurance yẹn látẹ̀ nǹkan ẹ ó ṣiṣẹ́ ó bó ṣe máa máa wòran náà ní ni.
Kí ni mo fẹ́ sọ? Ọ̀rọ̀ tèmi ò ta. Àwọn oníṣọ́ránsì, ṣé wọ́n wrong ni? Wọ́n jẹ́ ìwọ ló ti gba owó yìí, o ti gba owó lọ́wọ́ wọn wípé èèyàn kú. At the end of the day, wọ́n wá rí wípé èèyàn yẹn ò kú. Òun láti sanwó wọn padà ni.
Ẹ kí n dá owó padà?
Wàá dáwó padà fún wọn ni. Ṣèbẹ́ ń ta sọ pé ó kú ni òkú yìí, ó ní òkú mọ́ yìí. Wọ́n láti gba owó wọn padà, wọ́n á gbà padà.
Níbo ló ti fẹ́ kí n rí i? Láàrin, kò dáa báyìí. Níbo ló ti fẹ́ kí n rí àdúró owó yẹn láti dá padà?
Ọ̀rọ̀ tèmi ò ta ni. Tọ̀rọ̀ tèmi bá ta, wàá ti gbọ́ sí mi lẹ́nu. Ṣé mi ò advise ẹ?
Lọ́nà wo ni mo ṣe fà á?
Ṣé mi ò sọ fún ẹ pé kó jẹ́ ká eliminate bọ̀bọ̀ yẹn? Ká ní pé a ti eliminate ẹ̀ ń sìn, a ní nírú problem ta ní sìn. Nísìn ara òrókùn, ara òru adìyẹ ń sìn. Àwọn olówó fẹ́ gbówó wọn padà.
Ẹ náà ó ti ṣẹlẹ̀, kí ni solution? Kí la máa ṣe sí i? O kàn lè dákẹ́ kó máa wò mí ràn náà. Ìgbà tó ń sọ̀rọ̀ ń sìn pé kí n lọ dá owó insurance padà, níbo ló ti fẹ́ kí n ti rí? Ìwọ Ọlọ́run àṣàánú mi kẹ̀. Ṣé máa padà ṣẹ̀ṣẹ̀ àárọ̀ ni? Ṣé màá wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ begin again ni?
Mistake tí tẹ́yìn obìnrin máa ń ṣe nìyẹn. Téèyàn bá ti mọ̀ yín pé ẹsẹ̀ àárọ̀ kò easy, èèyàn á padà sí bí ẹsẹ̀ ọ̀sán àbí ẹsẹ̀ òru. Kó convenience ni gbogbo wa ń wá káàkiri.
Ah, ayé mi, ayé mi.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, èmi ni Barrister Gbénga Ṣòfolúẹ̀.
You're welcome.
Ẹ ṣé. Èmi ni lọ́ọ̀yà Mr. Kọ́lá Ṣọ́bọ̀wálé. Ṣé mo lè rí wọn?
Oh, ẹ máa ní láti rí ọlọ́pàá ẹ̀.
Èmi ni lọ́ọ̀yà Mr. Kọ́lá Ṣóbọ̀wálé, mo fẹ́ rí wọn ni. Ẹ ṣé. Kọ́lá, ìwọ mo tún rí i. Ọlọ́run máa ṣe o. Mi ò believe pé mo lè ever rí ẹ mọ́. Báwo lára ẹ? Pẹ̀lẹ́pẹ̀lẹ́, báwo lára ẹ?
Yeah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbẹ̀ngà, ó ṣòro ayé gbogbo ayé sí báyìí ó sìnsìn. Ǹjọ́ rí arábìnrin tí mo rán sí ẹ?
Ẹ mo rí, mo rí, yes.
Èló ló sọ fún ẹ wípé òun máa sọ fún ẹ kò fi dúró fún mi gẹ́gẹ́ bí lọ́ọ̀yà mi?
Ẹ ó lè wá fún mi ní ₦300,000.
That's right. Ìgbà ló wá rí last?
Ẹ mo sì rí ìjẹta, mo sì rí ìjẹta. Ẹ Kọ́lá, lady yìí, ṣé ìyàwó tuntun ni àbí mistress ẹ?
Gbẹ̀ngà, jágbé yẹn tì náà. Ìyẹn ò ṣe pàtàkì.
Ẹ ṣó ka pépà lately ṣá? Ṣé o mọ̀ pé ìyàwó ẹ ti file fún divorce?
Bísí. Èmi náà ti ń retí irú nǹkan bẹ́ẹ̀. Mo Gbẹ̀ngà, má káyà sókè lórí ọ̀rọ̀ Bísí. Kò sí nǹkan ní fẹ́ fi Bísí ṣe mọ́.
Ah, Kọ́lá, ṣé ọ̀rọ̀ yẹn ló kàn sọ ṣákárá bẹ́ẹ̀? Sórí tí lady ẹ bá lè file fún divorce, ó máa máa jẹ níyàwó tó fẹ́ ní ṣùlọ́kà, ìyàwó olórùka tó abandon for years pẹ̀lú ọmọ. Ha, ó máa jẹ o.
Ṣé pé a jẹ?
Ah, á jẹ náà. Anyway, nǹkan tẹ́mi kàn mọ̀ ni pé ó ti di pé bó ṣe dé nsìn owó ìjọsìn máa ṣe wà lọ́wọ́ ẹ̀, ó fẹ́ jẹ́ inú ẹ̀ ni. Basic.
Ó dáa, ǹjẹ́ a máa bá bọ̀ nù, a máa wò ó.
Then ṣé o mọ̀ pé àwọn ọ̀rẹ́ ẹ̀ tó kù wọ́n ti sue ẹ̀ sí court, gbogbo wọn sá lọ?
Ẹ mo tiẹ̀ wo àwọn yẹn lórí tẹlifíṣàn mi báyìí. Ẹ ṣòro àwọn yẹn, wọn ò lẹ́bi rárá. Story tàwọn yẹn ara ọ̀tọ̀ ni. Wo Gbénga, a máa sọ lórí yẹn tó bá yá.
Ok. Ẹ Kọ́lá, mo gbọ́ pé o ti sọ̀rọ̀. Ìgbà wo ló fẹ́ sọ̀rọ̀?
Mo kú ti ń sọ kélekèle. Mo ń sọ. Ṣòrí ìgbà tí ọwọ́ ìyá bá mi, mo láhùn. In fact, mo dárúkọ lady yẹn.
Lady wo?
Lady tí mo rán sí ẹ ni.
Okay.
Kí n tẹ̀ fẹ́ forúkọ ẹ̀ ṣe ń sìn yẹn o. Kí ló tiẹ̀ pé rẹ̀ fún ẹ náà?
Vivian.
Ẹ̀hẹ́n, ó ṣe ẹ Vivian. Mo dárúkọ ẹ̀.
So àwọn wo ni wàá sọ̀rọ̀ fún? Ṣáwọn ọlọ́pàá ni?
Tán ọlọ́pàá yẹn gan-an. Gbẹ̀ngà, ṣe drawer òkè yìí. Fàáfàá. Ẹ mú nǹkan tó wà ń bẹ jáde kúrò.
Ah. Ah ah. Kọ́lá. Ta ló ṣe báyìí? Ṣáwọn ọlọ́pàá ló ṣe báyìí?
Gbẹ̀ngà, láàárín èmi àti ẹ̀, àwọn ọlọ́pàá kan. Sórí àwọn fọ́tò tó wà lọ́wọ́ ẹ̀, wàá bá mi pín káàkiri àwọn oníwèé ìròyìn, gbogbo ibi tó bá mọ̀ wọ́n sí. Mo fẹ́ kó gbé káàkiri kí gbogbo ayé fojú rí, kó rí bọ́lọ́pàá ṣe ṣe mí. Mo dàbí ọgbọ́n ni láti lè sún ọ̀rá bíi fún assault àbí kí lẹ́yìn lọ́ọ̀yà?
Yes, assault, yes, assault.
Assault.
Yes.
And again, sórí ilé ìwòsàn tí mo wà yìí, mò ń kẹ́ra ni. Mi ò fẹ́ kọ́ mọ̀ pé ara mi ti le, torí tó bá mọ̀, wọ́n máa gbé mi kúrò níbí ni.
Ìyá dẹ̀ ti rí ẹ kò ní sí. And ìwọ gan alára, máa fẹ́ kó ṣọ́ra gidigidi gan báyìí. Níwọ̀n ìgbà tó ti rí pé o ti wá ń wò mí báyìí, á di wípé kó máa ṣọ́ ọ gan kiri.
That's true.
So Gbẹ̀ngà wá ṣe favour ńlá kan fún mi. Màámi, bá mú wọn débi, mo fẹ́ fojú kàn wọ́n.
Okay, màá make sure pé wọ́n débi.
Kò ṣe.
Kọ́lá, owó tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí tó ń dá gbogbo wàhálà ilẹ̀, níbo ló wà?
Ibi tó wà. Gbẹ̀ngà, ó ṣe jẹ́ ká yanjú tàwọn oníwèé ìròyìn náà. Tá bá pa yẹn tì, àá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ owó náà.
It's okay.
Ó ṣe gan.
Yes, wọ́n wá bíbá yìí tiẹ̀. Now, ǹjẹ́ owó TV lánàá?
No, sir.
O wo TV lánàá?
Bẹ́ẹ̀ ni sir.
O bákílẹ̀ ṣe wá ṣe bọ̀bọ̀ Kọ́lá Sóbọ̀wálé yẹn bẹ́yẹn?
Ó yẹ mí náà lẹ́nu bí ṣe kẹ̀kẹ́ ní pípa láàárọ̀.
Ó yà ẹlẹ́nu lẹ bá gbogbo ara ẹ̀ jẹ́ bẹ́yẹn.
Àwa kọ́ sá o.
O dẹ̀ fi tí ara ẹ gbọ́ tí lọ́ọ̀yà yìí sọ pé wọ́n máa sú wa. Now follow me.
Ọmọ aláṣẹ wa mo lè wò ọmọ ju gbé aráàbà Kọ́lá, Kọ́lá.
Mo ń dá yín lóhùn, màmí.
Kọ́lá.
Mo ń jẹ yín.
Kí ni nǹkan náà? Kí ni nǹkan náà? Owó, owó bíntì mà lówó.
Ẹ wò màmí, ṣe ibi tí ẹ mẹ́nu lọ yẹn, ó ti yé mi. Ẹ wò, ẹ jẹ́ ká pa yẹn tì. Ọ̀rọ̀ pọ̀ núwèé kọ́bọ̀.
Gbẹ̀ngà, òun wò mí ràn ni, òun wò mí ni. Ọ̀rọ̀ Kọ́lá yìí, ṣé kìí ṣègùn ìdílé? Ṣé kìí ṣàṣàṣì báyìí? Eléyìí kìí ṣàránsí.
Mọ́mí, ìyẹn ò yé mi o.
Kò lè yé wọ, ṣùgbọ́n ó yé mi, ó yé mi. Ṣé orí Kọ́lá tó ń wo yìí, ọmọ ọ̀tọ̀ mà ni. Bẹ́ẹ̀ ni, ọmọ ọ̀tọ̀ ni, torí kò ìjọba ọdún 10 lọ tí bàbá ẹ̀ ti fi mi pẹ̀lú ẹ̀lẹ́ tó ṣọ́ lọ. Kò pẹ́ náà la gbọ́ pé wọ́n ló kú. Ó wá níyàwó kékeré kan, ìyẹn bímọ ọkùnrin. Ọmọkùnrin náà ti dàgbà, ó ti tọkùnrin lọ́lọ́hun àti ẹgbẹ́ ìjàǹjọ́ náà lẹ́gbẹ́ yẹn bá kú sí lọ́wọ́, bọ́n ṣe dájọ́ kú fún ni. Wá wo Kọ́lá yìí náà, táwọn ẹbí bàbá tiẹ̀ wò pé tó bí bàbá wọn tiẹ̀ ó láàrọ̀ lẹ̀, òun náà ló tún wá rìn bèbè ẹ̀wọ̀n yìí o, òun ló rìn bèbè ẹ̀wọ̀n yìí o. Ó dà, kí ló ṣe fẹ́ bọ́ọ̀lù tó wà yìí?
Màámi, màámi, ṣé bẹ́ẹ̀ gbọ́ lọ́hùn gbọ́? Màámi, ẹ̀yin ṣáà máa gbàdúrà fún mi. Kò sí ohun tọ́lọ́run ò lè ṣe. Màá bọ́ ń bẹ̀.
Bọ́ ń bẹ̀ o, ẹlẹ́dàá mi ìyájọ́ bọ́ ń bẹ̀ o, wàá bọ́ ń bẹ̀ o. Àmì, àmì o, Kọ́lá.
Ah, barista ò ní tẹ́ láéláé tí ẹ mọ̀ sí lọ́jọ́ kọjọ́ kò sọ́mọ́ fi wá fún fújì ló mọ ẹ̀ka kó mi láyà òkè àìdè fi rẹ̀ lẹ̀ màá kọ́ màá ké àìdè mi o. Ṣé ò sí o?
Ẹ jọ̀ọ́, lọ́ọ̀yà ni mo fẹ́ rí.
Ọlọ́run ní ba fàájì yín jẹ́. Torí pé ó fẹ́ ba fàájì jẹ́, mo lè ní kọ́lọ́run ba fàájì wọn náà jẹ́.
Ẹ má Ẹ má bínú.
Ṣe gbọ́.
Ṣé lọ́ọ̀yà wà nílé?
Èwo náà àwọn lọ́ọ̀yà?
Lọ́ọ̀yà mélòó ló ń gbénú ilé yìí, bàbá?
Pọ̀ nínú ilé rẹpẹtẹ, wọ́n pọ̀ rẹpẹtẹ nínú ilé bẹ́ẹ̀ bá ń wá lọ́ọ̀yà.
Báwo lẹ ṣe ń ṣe bí tiẹ̀ mọ̀ mí tẹ̀ tiẹ̀ rójú mi rí?
Èmi ọ̀dá èèyàn mọ̀ ni, mi ọ̀dá èèyàn mọ̀ ni, mi ò ríran ríyàn nù.
Ṣe bí ni ìyàwó ọ̀rẹ́ ọ̀gá yín, èmi nìyàwó Kọ́lá náà.
Ẹ káàbọ̀, ṣé dáadáa lẹ dé? Kálá àbára gbangba introduction o, yẹ̀yẹ́ àlè àrìbà sí ọ.
Ó dáa, ẹ má bínú. Ṣé ilé kí n fẹ́ rí wọn?
Ṣé wọ́n wà nílé? Ṣé wọ́n wà nílé? Èmi lóde tán kájọ bí ẹdìyẹ tó jò pa. Kí ló fẹ́ rí wọn fún? Èmi lọ́sẹ̀lẹ̀.
Anyway, ẹ má bínú. Ẹ mo fẹ́ rí ẹ Uncle Gbénga.
Wọn ò sí nílé, wọ́n ti jáde.
Ìgbà wo náà máa wá dé báyìí?
Mi ò lè sọ ọ.
Uncle Gbénga ò dẹ̀ ń pẹ́ kán tó wọlé tẹ́lẹ̀. Ṣé bàbá?
Ọmọ.
Wọn kì í pẹ́ tó báyìí kán.
Ọ̀fẹ́ béèrè òsì yìí o, ẹjọ́ mo fi ń jẹun o, má fẹjọ́ pa mí síbí o. Mi ò gbọ́dọ̀ tún fẹjọ́ wẹ́wẹ́ kún sẹ́ tí mò ń ṣe. Àmọ́ jẹ́ bí lọ́ọ̀yà ni.
Anyway,
Kí lo fẹ́ rí wọn fún?
Ẹ mo gbọ́ pé Kọ́lá ti.
Come against.
Ẹ mo dẹ̀ mọ̀ wípé through Gbénga ni mo ṣe lè rí Kọ́lá.
Ọgbọ́n pé, ọgbọ́n pé, ọgbọ́n pé wàás.
Kọ́lá ti dé.
Ọgbọ́n pé Kọ́lá ti dé. Ìwé kejì olòṣì. Olè àtọ̀lé olóòórùn ọ̀dọ́kọ àǹtí onísinapẹ́ oníná lórí elérò lọ́rùn. Kárí ilé èmi làwọn ṣe ní àti gbọ́tàn ẹ̀, wọ́n ti sọ sórí ẹ̀, gbogbo ẹ̀ wà látẹlẹwọ́ wa ń bí orí pàṣọ yìí rẹ̀ ti fàya. Nínú gbogbo ẹni tó lójú tì láyé ó sínú wọn. Ìyẹn pé wọ́n tún lè wá bí. Mo bí ọ léèrè, ó tún lè wá bí. Ọ̀sàyà bí ìdí, òṣòrí dẹ́nkù bí ìrọ̀rí wèrè, ó ṣẹ́pá bí ìtàn. Wèrè ló rò pé wà ń bí ni, bẹ́bí alá ló rò pé wà ń bí ni, bàbá ògbólógbò wèrè tó fi wèrè pamọ́ nítorí pé mo ṣe gẹ̀ẹ́tì mọ́. Mi ò gbádùn, wọn mú mi kó gáréjì wa, àwọn ọmọ mi rí i pé mo ti dàgbà ni. Wọ́n wá rò pé bóyá sùúrù á sì wà lára mi, síbẹ̀síbẹ̀ wèrè ara mi peléke sí ni. Ìwọ tẹ́ kórìí rẹ ò pé ó sínú obìnrin gidi, ńgbà ẹ bá ti bẹ̀rẹ̀ tẹ́ ẹ ti ṣe wèrè tán, ojú yẹn wà wálẹ̀, ọwá káwọ́ mọ́ra bí ẹni wọ́n yọ kòbókò tì. Ṣé bíbi ọba ọ̀gá náà ibi ọba dénú ọwọ́ lọ ó dé tán sìn, ọ̀fẹ́ dọmọ rápálá, ọ̀fẹ́ rárí wọlé, ó ti gbà pé wọ́n ti dẹ tàkútélẹ̀, wọ́n á rí orí rẹ̀ ní péwú kí tí ẹ ṣe bí àbí bí mo bá ya wèrè, àfi bí ìbá ń jẹ́nu léyìí nírú rẹ̀ wà dé ní wàá gbà ọ́ láyè pé kó wá wọ bí kó o bòròró jù bẹ́ẹ̀ lọ, kó o pupa jù bẹ́ẹ̀ lọ, kó o láwọ̀ jù bẹ́ẹ̀ lọ, àwọ̀ ẹ ti finish, ìwà ti kọ́ tiẹ̀. Ọlọ́run ṣé kó máa ro bẹ́ẹ̀, ladies and gentlemen, àbí kó máa bọ̀ bẹ́ẹ̀?
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo bẹ̀ yín ni. Tí lọ́ọ̀yà Gbénga bá wà nílé, ẹ jẹ́ kí n rí i. Mo fẹ́ rí ọkọ mi ni, ẹ jọ̀ọ́.
Kí ló ṣe yóbóró yòbó sí? Òun sínwín ni, ṣó ń sínwín ni? Mi ò ní tú ajálẹ̀ fún ọ, màá já ọ jẹ wẹ́lẹ́wẹ́lẹ́. Ọmọ ti yàtọ̀ o, ọmọ ti yàtọ̀ o, yìí ọmọ ti yàtọ̀ o. McDonald's ló ń lọ, McDonald's ló ń lọ, Safeway ló ń bọ̀, McDonald's alásànà kò ní yẹ ọ.
Ẹ pẹ̀lẹ́. Ẹ jókòó. Ẹ kí ni kí n offer yín? Anything to drink or anything ẹ bá fẹ́ jẹ?
Ẹ má ṣe ọ̀nà.
Ẹ sure. Ẹ ṣe gan. Ẹ Kọ́lá ńkọ́? Ọjọ́ ò lè rí last. Ṣé kò sí any problem ṣá?
Kọ́lá wà okay. Kọ́lá wà okay. Ìgbà tí mo rí last, ó fún mi ní àwọn pictures kan.
Ah. Ah. Ta ló ṣe Kọ́lá báyìí?
Àwọn ọlọ́pàá ni.
Ọlọ́pàá? Kí ló ṣe fún wọn?
Anyway, kò sí problem. Nǹkan tó náà ṣe take àwọn pictures yẹn nìyẹn. Torí a ti sue wọn for assault already, àwọn police. Torí bó ṣe ń wo àwọn pictures yẹn, ó ti káàkiri gbogbo ìwé ìròyìn. Wọn lè go scot free.
Better, ẹ ṣe gan. Ẹ báwo dé lára ẹ?
Kọ́lá ó ti ń come up díẹ̀díẹ̀, ó wà okay. Ó ti ń wà okay. Vivian, torí nǹkan tí mo ṣe wá síbi gangan ni pé Jọ, ṣé Kọ́lá mọ̀ pọ́n wà òní? Àti pé ìgbà tó ń mú yẹn, níbo ni wọ́n wà?
Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀, ìyẹn ò wà important nsìn. Ǹjẹ́ ká pípà lánàá? Ẹ rí nǹkan tí ìyàwó Kọ́lá sọ.
Mo rí ṣe tó file fún divorce. Àdúrà tá a máa ń gbà ni pé kọ́lọ́hun fún yàn níyàwó títí ẹ̀. Kọ́lá náà ready. Ó ready fún divorce yẹn. Nǹkan tí mi kàn mọ̀ ni pé lady yẹn ó fẹ́ jẹ́nu owó Kọ́lá ni.
Uncle Gbénga, kò dẹ̀ lè rí kankan jẹ o.
Má sọ bẹ́ẹ̀, Vivian. Ah ah, ìyàwó olórùka.
Olórùka.
Yes.
Ẹ gbà.
Ah. Láre ni. Àmọ́ wo woman yìí.
Ṣé ẹni tó file divorce tó náà kò tọ́jú òun, ó fòun lẹ̀ ó lọ, tó dẹ̀ ń ṣerú nǹkan báyìí kí ọkọ ẹ̀ tó lọ at all, ìjọ lè rí nǹkan kan claim?
Ṣé Kọ́lá náà ti rí àwọn pictures?
Of course.
Anyway, òun tiẹ̀ o, ó lè má rí nǹkan kan claim. Àmọ́ ó bímọ fún Kọ́lá náà.
Uncle Gbénga, gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ o, wọ́n ní Kọ́lá nífẹ̀ẹ́ ọmọ ẹ̀ Tolú lọ́pọ̀lọpọ̀. Àmọ́ ó yà mí lẹ́nu wípé Kọ́lá kọ́ ló bí Tolú o.
No, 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 that's very, very impossible. Sórí gbogbo nǹkan tó ti ń sọ látàárọ̀, mo gbà á. But this one, èmi àti Kọ́lá ò máa ṣe mọ́ra. Ah, no, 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 no. No.
Nígbà tí Tolú wà ní kékeré ní Kọ́lá ti ń ṣàkíyèsí ìrìn àìmọ́ ìyàwó ẹ̀, ló mú ọmọ ẹ̀ Tolú lọ sí hospital fún DNA test. Wọ́n gba ẹ̀jẹ̀ Kọ́lá, wọ́n gba ti Tolú. Result DNA fi yé wa wípé Kọ́lá kọ́ ló bí Tolú.
Hmm?
Yes.
Impossible.
Ẹ gbà.
Vivian, Vivian, dúró náà. Sórí èmi àti Kọ́lá, ọ̀rẹ́ wa ń ṣe ní àbáná àti kékeré báyìí la ti ń bára wa bọ̀. How come tí wọ́n mọ owó ilé tèmi ò mọ̀?
Ṣé rí gbogbo yẹn, láàárín ẹ̀yin àti Kọ́lá ló wà o, èmi ò mọ̀ o. Now ẹ sọ fún mi, kí ni irú obìnrin yìí fẹ́ claim?
With these two, nothing. Nada kò lè rí claim. In fact, the only help tí mo lè ṣe fún ni pé immediately tí n bá ti kúrò níbí, máa lọ sọ́dọ̀ lawyer friend mi ìyẹn tó ń handle case ẹ̀, pé tó bá continue pẹ̀lú case yẹn, wọ́n máa jẹ gbèsè ni o.
Tẹ bá ṣe yẹn fún wọn, ẹ fi ràn wọ́n lọ́wọ́ ni o.
Vivian.
Yes.
Jọ, owó tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ṣé ẹ ti ná tán ni àbóṣìkù? Tó bá kù, èló ni àti pé ńbo ló wà?
Uncle Gbénga.
Yes.
Uncle Gbénga.
Yes.
Ṣe nípa ọ̀rọ̀ owó yẹn, ẹ fi yẹn lẹ́nu. A máa sọ yẹn tó bá yá. Now, kí lẹ fẹ́ kí n offer yín? Anything rárá tẹ bá fẹ́, drink or snacks or oúnjẹ, anything.
Ẹ feel free. Ẹ ṣe mọ̀, ẹ sọ fún mi kí n bá yín order.
Eré ọpọlọ jàǹbátà fún jàǹbára, ọgbọ́n jọgbọ́n lókun, máa má nà kẹrẹ, má ṣe làálẹ̀ pálí ìsọjí. Eré ọpọlọ náà ni ọgbọ́n jọgbọ́n lógún, máa má nà kẹrẹ, má ṣe làálẹ̀ pálí ìsọjí. Eré ọpọlọ náà ni ọgbọ́n jọgbọ́n lógún. Ọlọ́gbọ́n di méjì lórí ọbẹ̀ ìṣàpá, tọ̀tún ò ní gbà fún tòsì, eré ọpọlọ ni. Ọlọ́gbọ́n di méjì.
Báwo ni Gbénga?
Kọ́lá, kí ló tún ṣe ẹ́ lẹ́sẹ̀? Àbí o ní di wheelchair, o lè rìn mọ́ ni?
Wo, wo, wo. Gbénga, I have to be extremely careful now. Ṣorí tí mi ò bá ń dà bí ọgbọ́n báyìí, kí n máa ṣe bíi pé mi ò lè rìn, mi ò lè ṣe. Ṣé tó máa fi gbá mi yọ ń bí tí mo wà yìí, tó fi mí sí àhámọ́? Báwo mo ṣe fẹ́ máa ráyè prepare evidence? Àti pé báwo mo tiẹ̀ ṣe fẹ́ rí ìwọ gan alára? Yes. Ah, àwọn envelope tí mo kó àwọn materials lórí Bísí àtọmọ kọ́lélé ni.
Báwo ló ṣe dá mọ̀? Ó sàmì sí ni.
Ó kọ́ pa ogbó náà lóye. Tí máa rí àwọn envelopes yìí, mo dá wọn mọ̀.
Ọ̀dọ̀ baby mà tí ń bọ̀, Vivian, tó sọ̀rọ̀ fún mi pé DNA test kan, then Lanre àti Bísí. Mo ní how come tèmi ò mọ gbogbo fact? Ó ní mo ṣe kí wọ́n confirm lọ́dọ̀ ẹ̀.
Sórí gbogbo ohun tó sọ fún ẹ yẹn, òótọ́ ni. Yeah, DNA test, Bísí àtọmọ, òótọ́ ni. Yes.
Ẹ dúró náà, dúró náà, Kọ́lá. Ṣé ó ti mọ̀ tẹ́lẹ̀ ni pé irú nǹkan bá máa ṣẹlẹ̀?
Sórí Gbénga, látìgbà tí ọ̀rọ̀ Bísí ó yànlè ó yànlè ti ṣẹlẹ̀ ń jọ́sí ni mo ti ń ṣọ́ Bísí alára, tí mo dẹ̀ ń dà bí ọgbọ́n, tí mo ń kó àwọn kíní jọ díẹ̀díẹ̀. Èmi ò tí a mọ̀ pé wọ́n máa wúlò lásìkò tá a wà yìí. Yes. And ẹ máa wò, ìwọ gan ò rò tẹ́lẹ̀ ni. Dídé mi, tó bá sọ pé kò dùn mẹ́yàn kan nú, Bísí lẹni náà.
Of course, of course.
Yes.
Mo agree.
Kò dùn mọ́nú pé mo dé. At all. Ọ̀nà wo? Owó insurance tó gbà tó ná yàfùnyàfùn. Ǹjẹ́ ìyẹn ò ti di gbèsè sí lọ́rùn báyìí?
Ìyẹn normal.
Okay.
Ìyẹn normal.
Ó dà bẹ́ẹ̀. And divorce ò ṣe divorce tí wọ́n ń bá ká, kó tẹra mọ́, kó máa bá yí.
Kọ́lá o, sórí favour kan tèmi lè ṣe é sìn. Sórí lawyer tó handle case Bísí yẹn, ọ̀rẹ́ mi ni. Sórí tí má kúrò mi sìn, máa lọ sọ́dọ̀ ẹ̀. Máa fi àwọn materials yẹn. Pé tó bá dẹ̀ sì fẹ́ continue pẹ̀lú case, bọ́s, kò lè jẹ́ o.
Ah, wàhálà tí wọ́n dẹ̀ nìyẹn. Ìyẹn ò kan èmi o.
Kọ́lá, ó ti gbọ́n.
Mo ti gbọ́n, Gbénga. Ah, mo gbọ́n gidigidi gan ni. Wo, sórí, kò sí anybody tí mo trust látìgbà tí nǹkan tó ṣẹlẹ̀ sí mi ti ṣẹlẹ̀ o. Ah, ìwọ nìkan ni mo lè fọkàn tán.
Jẹ́ kó wọlé.
Gbẹ̀ngùs, Gbẹ̀ngùs.
Déjì.
Kí ló dé?
Ó ga.
Nílùú yìí.
Ó ga, báwo ni wẹ̀?
Have your seat.
Ṣe.
Ìwọ ni mo rí wẹ́rẹ́ báyìí.
Ó, èmi náà ní jàre. Ṣé mo kọ̀ wọ́n pé látijọ́ ìta ara ìríra. Ṣé mo iṣẹ́, iṣẹ́ ń bí iṣẹ́ ní every time. Ṣé mo ẹnu iṣẹ́ náà láti ń gbúrò ara wa. Wọ́n á ní kí n yà síbí lẹ́ni kí n tiẹ̀ wo bó ṣe ń fẹ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Wo, èmi náà dẹ̀ máa ń miss ẹ gan-an. Most especially tí n bá ń ronú pa àwọn fọ́ọ̀n tá a máa ń ní káàkiri. Tí ó dẹ̀ sáyè yẹn mọ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣá. Báwo ni?
Ó ga, ó ga.
Ṣé wàá pa?
Mo try, mo try.
Ó ga o.
Yeah. Ṣé business lọ?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mo ti rí i.
Yeah, yeah.
Gbádùn. Ó ga.
Yeah.
Deji.
Yeah.
It's about case Bísí Ṣóbọ̀wálé àtọkọ ẹ̀. Sórí Kọ́lá fúnra ẹ̀, ó ti ready fún divorce. Yes. As a matter of fact, ó ní òun ready àti fi ọmọ yẹn lẹ̀ kó máa gbé lọ. Òun ready àti bá fa any wàhálà mọ́ at all.
Ó ga o. Anyway, máa yẹn smart gan o. Kò dẹ̀ lè jọ mí lójú. Nítorí pé mo mọ̀ pé ìwọ ni lọ́ọ̀yà ẹ̀ and mo dẹ̀ mọ róyàn tó jẹ́. Wàá ti bá pa, wàá ti bá kún, wàá ti jẹ́ kó mọ̀ pé tó ń bá lè lọ sí court lórí eléyìí, kódà bó jẹ́ aláǹgbá ni opponent ẹ̀, ó máa là á, ó máa fail in court. Kò sọ mọ́tò lè dá sí. You can imagine, at least a legal wife. Kéèyàn dẹ̀ abandon legal wife pẹ̀lú ọmọ for years láì tí ẹ béèrè bí wọ́n ṣe jẹ, bí wọ́n ṣe mu. Ọ̀rẹ́ wa, kò easy o. Béèyàn bá lọ kóòtù rẹ̀, ó máa fail, ayé wọn á gbọ́ lọ́rùn. Ah, anyway, it's a very nice decision o. It's a very, anyway, advice tèmi ni pé anything tá a bá ti máa ṣe lórí ẹ̀ náà, ká ìpàdé ń kóòtù náà.
Dèjì, èmi kàn fẹ́ gbà wá nímọ̀ràn kan pé ká má jẹ́ kí case yẹn dé court. Yes, because tí ó bá fi lè dé court, àbálọ àbábọ̀ ẹ̀ ó lè má favour Bísí o.
And what is that supposed to mean? Ah, Gbénga, kí ló dé o, kí ló tó ń tọ́ ìpẹ̀lú mi báyìí? Ọmọdé lọ́ọ̀yà ló pè mí ni. Ó dẹ̀ ń bá mi sọ̀rọ̀ nígbà tí èèyàn bá ọmọ àkókò sọ̀rọ̀. Ó mọ̀ pé mo mọṣẹ́ yìí ni. Ó dẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni tí yóò mọ̀fin. Kí ni òní fífẹ́? No, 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 wo tó bá jẹ́ eré ni, you better stop it. Mi ò kí ń like irú àwọn expensive joke bẹ́ẹ̀. Mi ò kí ń like ẹ̀.
Dèjì.
This is Bisi, and who is this man?
Alẹ́ ẹni.
Alẹ́ Bisi.
Yes. Sórí kí Kọ́lá tó wọ gbogbo problem tó wọ̀ yẹn, òun làwọn méjì ti ń fẹ́ra wọn. Kọ́lá náà dẹ̀ mọ̀. Sórí ó ṣọ́ wọn dáadáa tó fi ya fọ́tò yẹn ni o. As a matter of fact, Bísí gan mọ̀ pé ọkọ mọ̀ pé òun lálẹ́.
Gbénga, Gbénga, ẹ jẹ́ ká fi òtítọ́ díẹ̀díẹ̀ kúnṣẹ́ wa yìí náà. Ah, so èèyàn méjì jọ wà nínú picture kan ló ń jọ ẹ́ lójú ni wọ́n náà dẹ̀ ti ń gbé, o ti rí as an evidence to prove beyond reasonable doubt pé àwọn ẹni yìí ń date ara wọn. Ṣé inú hòtẹ́ẹ̀lì bá wọn ni? O ò nígbàgbọ́ pé ẹnìkan lè dúró sápá ọ̀tún, kẹ́nìkan dúró sápá òsì, kán ya picture wọn lọ́tọ̀ọ̀tọ̀, kán dẹ̀ gbé méjèèjì papọ̀. So ẹ kàn look, look, this is a frame up things. Àbí lọ́ọ̀yà arú èwo ló ń pè mí náà? Nǹkan tẹ́ ẹ frame up, èèyàn dúró lẹ́gbẹ̀ẹ́ ara wọn ya fọ́tò ẹ̀, ṣé ẹ bá wọn lórí ara wọn báyìí ni?
Dèjì, Dèjì, ṣebí èyí tó le jù ní ọmọ tó wà láàrin wọn.
Yes, of course.
Àbí?
Yes.
Mo á fẹ́ kó yẹ lẹ́ni pé Kọ́lá kọ́ ló lọ́mọ yẹn. Yes, sórí ìgbà tí Kọ́lá ti notice àwọn ìrìn àìmọ́ tí ìyàwó ẹ̀ rìn pẹ̀lú arákùnrin tó wà mẹ́yà, ó ti gbé ọmọ ẹ̀ lọ sí hospital, wọ́n ti lọ ṣe DNA test. Sórí result test yẹn ó jẹ́ ká mọ̀ pé ọmọ yẹn ń ṣe Kọ́lá.
Pé ọmọ òun ṣe Kọ́lá. Gbénga.
Anyway, after àwọn evidences, tí ẹ bá ṣì insist pé ẹ fẹ́ go ahead lọ sí court, it's alright by me.
Oh!
Gbénga, Gbénga, Gbénga.
Yes.
As a good friend. Níbo ni 150 million yẹn wà?
Deji, mi ò ṣe business ẹ.
Ẹ́.
Ìwọ arákùnrin Kọ́lá Ṣóbọ̀wálé, a fi ẹ̀sùn kàn ọ́ wípé ní ọjọ́ 9 oṣù kẹta ọdún 5 sẹ́yìn, ó jí ₦150 million owó iléeṣẹ́ Smart Investment Limited. Ó jẹ̀bi tàbí o kò jẹ̀bi?
Mi ò jẹ̀bi, olúwa mi.
Appearances.
Olúwa mi, èmi ni Tèmiládé Ẹniọlá, agbẹjọ́rò fún ìjọba.
Èmi ni Gbénga Ṣòfolúwẹ̀, agbẹjọ́rò fún olùjẹ́jọ́. Olúwa mi, mo fẹ́ fi tó ilé ẹjọ́ yìí létí wípé aláàárẹ̀ gidigidi ni olùjẹ́jọ́ yìí, àti pé ilé ìwòsàn àwọn ọlọ́pàá ló gbà dé ilé ẹjọ́ yìí lónìí. Mo wá fẹ́ rọ ilé ẹjọ́ kí a fún ní bail, kí àwọn ẹbí ẹ̀ tún lè túbọ̀ tọ́jú ẹ̀ sí.
Objection, my lord. Olúwa mi, mo tako ìmọ̀ràn náà nítorí wípé fún odindi ọdún 5 gbáko ni àwọn ọlọ́pàá fi ń wá olùjẹ́jọ́ yìí kiri kí wọ́n tó rí. My lord, ó dá mi lójú wípé àárẹ̀ kankan kò ṣe é. Tí ó bá fi lè túmọ̀ wá lọ́wọ́, á jẹ́ wípé a máa máa wá ehoro kiri inú igbó ni, olúwa mi.
Objection sustained. Àmọ́ ilé ẹjọ́ yìí paláṣẹ wípé kí olùjẹ́jọ́ ní àǹfààní àti wà ní ilé ìwòsàn fún ìtọ́jú tó péye, ṣùgbọ́n kí àwọn ọlọ́pàá máa ṣọ́ títí di ìjẹ́jọ́ tó ń bọ̀. Mo sún ẹjọ́ yìí sí ọjọ́ 6 oṣù kejì ọdún yìí.
As your lordship pleases.
Next case.
Ẹjọ́ tí ó kàn báyìí ni case number C573/2003.
Kò tó oṣù kan tí Kọ́lá fi Nàìjíríà lẹ̀ wá sí Ghana lèmi àti ẹ̀ pàdé. Ó fi yé mi wípé businessman lòun, káràkátà ni òun ń ṣe, wípé owó dẹ̀ pọ̀ ní ọwọ́ òun, kò dẹ̀ mọ anybody ní Ghana. Òun dẹ̀ need ẹni tó máa tó òun sọ́nà bí ó ṣe lè fi owó ọwọ́ ẹ̀ ṣòwò tó máa mú èrè wá fún un. Bí èmi àti Kọ́lá ṣe di ọ̀rẹ́ nìyẹn. Ẹ dẹ̀ mọ̀ wípé nǹkan ló máa ń wọnú nǹkan tí ó máa fi ń di odindi.
So lọ́rọ̀ kan, bí ìwọ àti Kọ́lá bẹ́ẹ̀ ṣe di olólùfẹ́ nìyẹn.
Well, tẹ́ bá sọ bẹ́ẹ̀, mo nífẹ̀ẹ́ Kọ́lá gidi gan-an nítorí pé olóòótọ́ ènìyàn ni. Gbogbo bí Kọ́lá ṣe rin ìrìn àjò ilé ayé ẹ̀ látìgbà tó ti bí títí tèmi àti ẹ̀ fi pàdé, gbogbo ẹ̀ pátá ni ó sọ fún mi.
Vivian, ìgbà tí Kọ́lá mọ̀ pé wọ́n ń wá òun, kí ló dé tí ò ṣe sá?
Uncle Gbénga, lóòótọ́ Kọ́lá mọ̀ ẹ́ pé àwọn èèyàn ń wá wọn, àmọ́ kò mọbi tí wọ́n wà. Ṣùgbọ́n ó ń fura wípé ní pẹ́ tí ọwọ́ wọn máa fi bá wọn. Uncle Gbénga, ẹ jẹ́ n sọ nǹkan fún yín lénìí. Kọ́lá ni ó arrange pẹ̀lú àwọn èèyàn wípé kó lọ sọ fún Chief Arówólò pé Ghana lòún wà. Chief Arówólò wá ní kó lọ gbé Kọ́lá wá. Nígbà tí mo rí pé ọwọ́ Arówólò ti tẹ̀ Kọ́lá ni mo sáré pe ọlọ́pàá wípé Kọ́lá tẹ̀ ń wá o, ó wà ní àhámọ́ Arówólò o. Threat tí ọlọ́pàá fún Arówólò ló mú Tó fi ní kó lọ gbé Kọ́lá sí border.
Wonderful. This is good. Yes, a ṣe ń arrive ni. Ah, ah. So, Kọ́lá mọ bó ṣe mú un.
Yes. Kọ́lá mọ̀. Ṣùgbọ́n Kọ́lá ṣe léyìí nítorí pé ìrìn àjò ti sú. Ó wù Kọ́lá kó padà sílé, àmọ́ kò fẹ́ pàdánù ẹ̀mí ẹ̀.
Well, ìgbà tí Kọ́lá mọ eléyìí, why tí ó ṣe sọ ibi tí owó wà fáwọn ọlọ́pàá?
Kọ́lá ò mọ ibi tó wó wà o.
Ah.
Yes.
Then, ìwọ ló máa mọ ibi tó wà ńgbà yẹn.
Not really. But mo assure yín pé the money is safe.
Níbo lowó wà?
Ẹ má worry.
Ní òye mi o. Look, lọ́ọ̀yà yín ni mo jẹ́. Ah, ah, ìṣòro ẹ pé gbogbo ọ̀rọ̀ yìí ẹ ti pa, ẹ ti kún, ẹ wá tó lẹ̀ fún mi. There's no way tí mo ṣe lè build defense mi. Ah, ah, bẹ́ẹ̀ náà. Sórí òkú òun farapamọ́ fẹ́ni tó máa sìn. Ẹ jẹ́ kí n mọ nǹkan tó ṣẹlẹ̀ kí n lè mọ bí mo ṣe máa ṣe build case mi now.
Ṣé ti rí? Ẹ ní problem. A ti gbé case wá bá yín. A dẹ̀ ti fún yín ní àwọn evidence tẹ́ máa lò. So gbogbo bí ta fẹ́ kẹ́ ẹ mọ ọ̀rọ̀ yìí dé ni ẹ ti mọ̀ dé yẹn. Tá bá dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ sí, a máa sọ fún yín. Ṣé ti gbọ́? Ẹ feel at home. Lest I forget. Ẹ jọ̀ọ́, next time tẹ́ bá ń bọ̀ níbí báyìí, ẹ má máa wá síbí báyìí straight. Á better kẹ́ wẹ̀ ní, kẹ́ kọ́kọ́ rìn kọjá bí báyìí lọ síwájú o. Ẹ lè dúró kẹ́ yà, kẹ́ mu drink, or kẹ́ ra biscuit. Ẹ tún rìn padà, ẹ túbọ̀ mọ́ kọjá bí báyìí o. Ẹ lè wá lọ síbi tí àwọn newspaper stand yẹn, ẹ dúró, ẹ ka paper. Ẹ tún wẹ̀ yín, ẹ wo ẹ̀gbẹ́ yín, nítorí ẹ lè mọ àwọn ilé máa tẹ̀lé yín o. Mi ì dẹ̀ fẹ́ kí anybody mọ ibi tí mo wà. Ẹ ṣé. Ẹ feel at home.
Ohun owó máa dà sáyé, bóyá lápá owó lè ka, bóyá lápá owó lè ka owó kan pa. Ẹ̀bẹ̀ kan ni mo kàn ń bá la.
Lẹ́yìn gbogbo atótónu àwọn agbẹjọ́rò, àyẹ̀wò fi yé wa wípé ọ̀daràn pọ́nbélé ni olùjẹ́jọ́ yìí. Nítorí náà, kí ó lọ fi ẹ̀wọ̀n ọdún 2 gbára pẹ̀lú iṣẹ́ àṣekára.
As your lordship pleases.
Next case.
Ẹjọ́ tí ó kàn báyìí ni case number C7953/4, the State versus Kọ́lá Ṣóbọ̀wálé. Ọ̀gbẹ́ni Kọ́lá Ṣóbọ̀wálé.
Appearances.
Èmi ni Tèmiládé Ẹniọlá, agbẹjọ́rò fún ìjọba.
Èmi ni Gbénga Ṣòfolúẹ̀, agbẹjọ́rò fún olùjẹ́jọ́.
Olúwa mi, èyí ni ìgbà kẹrin tí a ti bá ẹjọ́ yìí bọ̀. A sì ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu gbogbo àwọn ẹlẹ́rìí pátápátá. Ṣùgbọ́n ní báyìí, mo rò wípé àwa ló kàn láti fi ìdí òtítọ́ múlẹ̀, Olúwa mi.
Oh yes. Àmọ́ ìyẹn kò ní jẹ́ ọjọ́ òní.
Mo sún ìgbẹ́jọ́ yìí sí ọjọ́ 3 oṣù tó ń bọ̀.
As your lordship pleases.
I rise.
Cut.
Arógun tèmi, ibi ló kalẹ̀ sí. Ọmọ arógun má tìdí, arógun má sá.
Láàrin
Tó bẹ̀rẹ̀ kan sí, tó bẹ̀rẹ̀ kan sí. O mọ̀ pé tí wọ́n bá rí onítìẹ̀ sọ̀sọ̀ ládì. Kí ló dé? Mo wá ẹ wá ẹ. Kò síbi tí mi ò wá ẹ dé.
Èmi gan náà wá ẹ kiri.
Ibo ló gbà lọ? Ibo ló gbà lọ?
Ẹ ṣùgbọ́n kọ́ mo gbọ́dọ̀ jókòó síbi kan. Iṣẹ́ yìí ń gbé wa káàkiri, èní Gabon, ọ̀la Rwanda, àṣà àsìmí ṣá.
Lórí iṣẹ́ tí yẹn náà ẹ máa ń travel. Iṣẹ́ yẹn náà ni ó ṣe ń ṣe àbí?
Well, ṣe oníṣẹ́ mi fún mi.
Ọkọ̀ tiẹ̀ dá. Inú mi dùn pé eré tí mo rí ẹ tó dẹ̀ pé iṣẹ́ yẹn náà ni ó tó ṣe ń ṣe. Àdúrà mi gbà lọ́dọ̀ Ọlọ́run. Arógun, ìyá kan fẹ́ jẹ mí. Mi ò fẹ́ kó jẹ mí gbé toró ti ń jẹ mí already. Ọmọkùnrin kan ni ó ń bá mi du ìyàwó mi. Ó ń tẹ̀lé ìyàwó mi kiri, kò fi lọ́rùn sílẹ̀. Mo bínú, mo tiraka, mo gbìyànjú láti bà nǹkan jẹ́ pé kí leléyìí. Ṣùgbọ́n mo tún wá ronú díẹ̀ nítorí pé kì í ṣe pé kíní ẹ̀ ń wo ìyàwó mi ṣe, òun ló kó sí ìyàwó mi lórí láti fi da ilé mi rú. Mo á kó èyí tó wá ṣe tó dùn mí jù ni pé níbi tó ti ń tẹ̀lé ìyàwó mi káàkiri yẹn, èmi pẹ̀lú ìyàwó mi á ṣe business kan. Nígbà tí owó yẹn máa dé, èmi ò sí around. Bówó yẹn ṣe dé báyìí, miraculously ọwọ́ ọmọkùnrin yìí ni owó yẹn tún dé sí. Bó ṣe gbé owó yẹn já nìyẹn. Títí di mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, àti rí. Bẹ́ẹ̀ ni inú wa bí mi, mo wá lérí dé. Báwọn kan ṣe wá gbé sí mi létí nìyẹn pé ó mà ti wọ̀lú. Ọlọ́run gan fúnra rẹ̀, ìlérí tèmi ń lé yẹn kó kéré, pé òun gan lérí pé tóun bá mú mi, òun máa pa mí ni. Rárá o, èèyàn tó ń bá mi lò ìyàwó mi tí mò ń bínú tó tún gbé owó súnmọ́, ó ti bà ayé mi jẹ́ already. Kí ló mì?
Láàrin, kí ló fẹ́ ká ṣe nípa ẹ̀ sá?
Dúpẹ́ lọ́wọ́ ẹ̀ kó tó palẹ̀ mi mọ́. Gbà mí, jẹ́ ká kọ́kọ́ ká palẹ̀ tiẹ̀ náà mọ́.
Báwo ni mo ṣe fẹ́ mọ ẹni náà?
Ìyẹn ò lè, ìyẹn ló simple jù. Wọ́n fúlàgùn ó ní kéèyàn máa báyàwó mi ṣe nǹkan kó tún máa lérí sí mi gbà mí.
Kọ́lá nìyà.
Ó mọ̀.
Ó yẹ kó ti kú.
Ó mọ̀ lóòótọ́. Kò tí ì kú o. Arógun kò kú o. Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, ó wà ní state hospital báyìí. Bẹ́ẹ̀ yóò wà níbẹ̀, ibẹ̀ gan ló ti ń lérí, ẹni tó wà lọ́sibítù tó ń lérí.
Má worry, kò sí problem. Ikú ẹ̀ tí ó kú ń jọ sí, àsìkò yìí ló máa kú.
Ayẹ, ṣùgbọ́n ìṣòro kékeré kan wà ń bẹ̀ o. Torí mi ní fẹ́ kó débẹ̀ tán. Torí mi ò gbà tó fẹ́ ṣe operation yẹn, mi mọ bó ṣe fẹ́ yá sí. Kò dẹ̀ ní dáa kó débẹ̀ kó bá lójijì. Ní state hospital tó wà yẹn, security wà fún wọn. Àwọn ọlọ́pàá wà ń bẹ̀ tí wọ́n ń ṣọ́.
Ìwọ fìyẹn lẹ̀ fún mi. Bájà ìpógun ọdún, ẹran ogun ni.
Ìwà wo lẹ̀yin ń wù tí ẹ fi ń wákú ọkọ tàbí tẹ́ fi ń ṣọkọ léṣe? Ìwà wo lẹ̀yin ń wù?
Madam, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Iṣẹ́ ló pọ̀. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ẹ ǹlẹ́, ẹ bẹ̀rẹ̀.
Wọ́n ní ẹni kan gbé mi wá.
Ẹ káàsán sir.
Oh, Hello. Bẹ́ẹ̀ni. You can go.
Thank you, sir.
Bẹ́ẹ̀ni.
Ṣé o sì sá?
Ah, kò sí nǹkan kan. Ẹ nípa ọ̀rọ̀ ọmọ yín, ǹjẹ́ tí ẹ mọ̀ mí?
Mo mọ̀ yín sà. Ṣe bẹ́ẹ̀ ni adájọ́ gbọ́ ẹjọ́ Kọ́lá?
Bẹ́ẹ̀ni. Ẹ jọ̀ọ́, bàbá Kọ́lá yìí ń kọ́?
Bàbá ẹ̀ ti kú sí ilẹ̀ tàṣà.
Ẹ ti ta sí. Ọmọ ìlú bo ni?
Ọmọ Abẹ́òkúta ni.
Ọmọ Abẹ́òkúta. Òun kọ́ ni ẹnjìníà Ṣóbọ̀wálé?
Òun ni. Òun ni.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin ni ìyàwó àkọ́fẹ́ ẹ̀ tàbí ìyàwó kejì?
Èmi nìyàwó àkọ́kọ́ fẹ́, èmi nìyàlé ẹ̀.
Ǹjẹ́ kì í ṣe ọmọ yín Kọ́lá la kó lọ́jọ́ tí Queen Elizabeth fi wá sí Nàìjíríà?
Òun náà ni. Kọ́lá yìí ni.
Ṣé rí, ọ̀rẹ́ tímọ́tímọ́ lèmi pẹ̀lú bàbá ọmọ yìí. Ṣé nígbà tá a wà nígbà èwe, à ń ṣeré káàkiri ni, à lọ sí dance here and there títí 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 tíṣẹ́ gbé olúkúlùkù lọ tá a fi ríra wa mọ́.
Ẹ ṣe wá rí sà, nísìnyí tẹ̀tẹ̀ tí wàá mọ Kọ́lá délédélé yìí, bẹ́ẹ̀ ṣe máa gbà mí lókù o, bẹ́ẹ̀ ṣe máa yọ mí nú ọ̀rọ̀ yìí lókù báyìí o.
Madam, ọ̀rọ̀ yìí le gan ni o, ṣùgbọ́n ọ̀rọ̀ ò ní le títí ká fọbẹ̀ bù. Láti sìn lọ, adájọ́ mìíràn ló máa continue case.
Kí ló dé sà?
Torí ọmọ yìí, ọmọ tèmi ni. Kò dẹ̀ ní dára kó jẹ́ pé màá fi ọwọ́ ara mi gbé ọmọ ara mi sẹ́wọ̀n.
Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ṣé pé Kọ́lá lọ ẹ̀wọ̀n? Ṣé pé Kọ́lá tún máa lọ sẹ́wọ̀n? Ayé mi o, ayé mi o, ayé mi o! Ẹ̀wọ̀n kí ni mo ti máa ṣe? Mo ní máa bọ́ sí ẹgbà.
Ẹ má bínú, ẹ má bínú. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ lọ sí tọ́lẹ̀tì bẹ́ẹ̀ kẹ́ clean up, ẹ jọ̀ọ́. Ẹ kò máa fọ́ ni. Ẹ má bínú.
Ìbọn. Madam, wọ́n lè ṣe ọ̀gbọ́n fún olúwa mi báyìí.
Ó ti wá bá mi lọ́sàn-án ìtẹ́lẹ̀.
Ẹ àǹtí, ẹ máà tó wà ní yàrá yẹn mo fẹ́ rí.
Ẹ ní láti pè mí sí kọ̀rọ̀. Ọlọ́pàá yẹn lẹ máa rí tẹ bá fẹ́ rí màá tó wà ńbẹ̀.
Mo ṣe rí information tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Ó wà vital gan. Ó lè yọ ọ́ kúrò ní wàhálà yìí. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá mọ̀ mí, wọ́n dẹni fẹ́ jẹ́ kí n rí information yẹn gbà.
Ọlọ́pàá yẹn náà lẹ ṣì máa rí, kò ń ṣe èmi sẹ́.
Àǹtí, tẹ bá bá mi ṣèrànlọ́wọ́ yìí, máa fún yín ní ₦30,000.
₦30,000?
Yes.
₦30,000.
Ẹ ṣé fẹ́ kí n fún yín sí?
Kò need. Tí ẹ bá ti rí wọn tán, ẹ lè kó wá.
Ẹ ṣé gan.
₦30,000. Mo wá wò pé torí pé èèyàn kan fẹ́ rí ọ̀rẹ́ ẹ̀ ló máa offer mi ní ₦30,000 ló jẹ́ kí n wà suspicious.
Madam, I am very, very grateful. Oya, move. Move it, move it, move it, move it. Oya, move. Come on, move.
Call the case.
Ẹjọ́ tó kàn ní
Case number C7953/4. The State versus Kọ́lá Ṣóbọ̀wálé. Ọ̀gbẹ́ni Kọ́lá Ṣóbọ̀wálé.
Appearances.
Èmi ni Tèmiládé Ẹniọlá, agbẹjọ́rò fún ìjọba.
Èmi ni Gbénga Ṣófolúẹ̀, agbẹjọ́rò fún olùjẹ́jọ́.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé èyí ni ìgbà àkọ́kọ́ tí ẹjọ́ yìí tó máa wá síwájú mi gẹ́gẹ́ bí adájọ́ tuntun nílé ẹjọ́ yìí. A ó mi kí ẹ fún mi ní àsìkò díẹ̀ láti study case dáadáa. Torí ìdí èyí, mo sún ẹjọ́ yìí sí ọjọ́ 6 oṣù kejì ọdún tá a wà yìí.
As your lordship please.
Next case.
Ẹjọ́ kejì tó kàn ní.
Dáhùn o, torí pé ó yẹ kó mọ̀ pé ibi tí a fẹ́ gbà hold up ti pọ̀ jù ń bẹ̀.
Ẹ káàsán sir.
Ẹ káàsán o.
Yẹ ṣé ẹ̀yin ni Mr. Lanre Agbéléṣafẹ́?
Ọlánrewájú Agbéléṣafẹ́ ọmọ Ṣókùnbí. Èmi mò ń jẹ́ bẹ́ẹ̀.
Good. Ẹ a fẹ́ rí yín station ọ̀dọ̀ wa.
Station?
Bẹ́ẹ̀ni.
Fún kí nìyẹn?
Ẹ fún kí nìyẹn ẹ jọ̀ọ́?
Tí wọ́n bá dé ọ̀dọ̀ wa, wọ́n á mọ̀ nǹkan tí wọ́n ṣe.
Ẹ officer, ṣe rí nǹkan tó wà nílẹ̀ ǹsìn? Ẹ ní láti hide anything fún mi. Èmi nìyàwó ẹ̀, ọkọ mi dẹ̀ ni. Ohunkóhun tó bá wù kó lè ṣe, ẹ jẹ́ kí n mọ̀. Bóyá ó yáyàn lówó ni, tàbó jalè, tàbó jẹ̀yàn lówó, whatever, ẹ jẹ́ kí n mọ̀, kò sí problem.
Mr. Lanre, inú mi á dùn tó bá try to cooperate. Ẹ tẹ̀lé wa.
Ẹ jọ̀ọ́ officer, mi ò sọ pé mi ò tẹ̀lé yín, àmọ́ mi mọ nǹkan tí mo ṣe. Ẹ ṣe làmí lọ́yẹ̀ kí n tiẹ̀ mọ nǹkan tí mo ṣe àbí?
Ẹ mọ nǹkan tẹ́ ṣe, màá ràn yín lọ́wọ́.
Ẹ ṣe.
Ṣé ẹ mọ Mr. Arógunmáṣá?
Arógunmáṣá? Mi ò gbọ́ rí. Ṣé Yorùbá ló ń tọ̀hún? Ìrọ̀ Ọlọ́run járe náà kànga. Mo tiẹ̀ ṣe gbọ́, mo gbọ́ Balógun rí, mo gbọ́ Abísógun, òun yẹn ń gbé sọ̀lọ̀, Balógun yẹn ń gbé ẹgbẹ́ National Theatre ní Kọ̀tún.
Ẹ mọ̀? Mo mọ̀ pé ẹ ní mọ̀. Ẹ bá dé station ọ̀dọ̀ wa, ẹ máa mọ̀. Ó yá, ẹ mú please.
Ẹ máa yá, kò sí wàhálà. Ẹ má yẹ kán embarrass ẹ. Ẹ wọnú lé sínú mọ́tò, á lọ bá wọn yanjú ẹ lọ.
Wọ mọ́tò ilé. Agbé káwa, káwa lè máa bá lọ. So ẹ ní ìdí àti please.
Tó tó yẹn ni. Ẹ officer, ṣé mo lè tẹ̀lé wọn ṣá?
Tẹ́ bá mind.
Anyway. Arógunmáṣá mi ò gbọ́ rí. Láì ṣe Balógun, Mr. Balógun mo tiẹ̀ mọ̀ yẹn National Theatre, mo mọ Àkínsógun.
Arákùnrin, dárúkọ ẹ̀ fún ilé ẹjọ́ yìí.
Ọládìtì ni orúkọ tí ìyá àti bàbá sọ mí, àmọ́ Aríkúyẹrí ni àwọn èèyàn mọ̀ mí sí.
Aríkúyẹrí, irú ìnagijẹ wo nìyẹn?
Ẹ̀yin àgbà náà lẹ máa ń sọ wípé ibi tó bá le là ń bọ́ ọmọkùnrin, èyí ọmọkùnrin tó bá pójú wọn. Kò sí nǹkan tó máa ń ba èmi lẹ́rù nítorí àyà mi le gan, mo ní àyà. Ibi tó bá le ni mo ti máa ń sábà jẹun.
Bí ti báwo, kò yé mi. Ṣé bí ká pààyàn àbí báwo?
Rárá o, ìwà ìpáǹle lásán ni o. Àmọ́ ìwà ìpáǹle yìí ó máa ń mú kí àwọn èèyàn búburú kí wọ́n gbéṣẹ́ oríṣiríṣi wá fún mi. Wọn ò dẹ̀ mọ̀ pé mo kàn fojú jọ ẹkùn ni, mi ò lè pa ẹran jẹ. Àìmọye ẹ̀mí tí mo ti yẹ kúkò lórí ẹ̀.
Ǹjẹ́ o mọ arákùnrin tó dúró yìí?
Mo mọ̀.
Màá fẹ́ kó ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún ilé ẹjọ́ yìí bí ẹ ṣe mọ́ra.
Ní nǹkan bíi ọdún 5 sẹ́yìn,
Ọ̀gbẹ́ni Fọlábí àti Ọ̀gbẹ́ni Jíbádé wọ́n wá sọ́dọ̀
Ọ̀rẹ́ wa, sórí iṣẹ́ ta gbélé ẹ lọ́wọ́ yìí, òun láti farabalẹ̀ ṣe ni o. O ò gbọ́dọ̀ fail ẹ o. Ọ̀nà tó fi gbọ́dọ̀ fail ni, ọ̀nà àkọ́kọ́ ni wípé tá a bá rí bọ̀bọ́ yìí mú kúrò lọ́nà, owó tá à ń sọ yìí ò ní lè jẹ́ táwa méjèèjì. Ẹlẹ́nkejì ni pé tá a bá mú bọ̀bọ́ yìí kúrò lọ́nà, ká fade out kúrò lórí ilẹ̀ alààyè pátápátá, inú ẹ̀ náà láti fẹ́ fún wọn náà o. Jọ, Ọlọ́run ní bá tiẹ̀ náà jẹ́.
Ọ̀rọ̀ yín yé mi, àti pé owó tẹ́lẹ̀ fún mi gan pọ̀ náà, but problem tí mo kàn ní sí ni pé mi ì ní irinṣẹ́.
Irinṣẹ́ wo ló ń wá?
Ìbọn.
Farabalẹ̀. Ṣé nǹkan tó ń wá nìyẹn? Ìbọn. Ẹ̀yin ọ̀bùn máa fún ẹ níbọn, kò sí wàhálà ń bẹ. Ẹ́ àní kò sùúrù. Ṣó tán? Ó tán.
Ẹ bá ti fún mi ìbọn ló
Tó bá rí.
Nínú àjọṣepọ̀ wa, ó jẹ́ kí n mọ̀ pé Ọ̀gbẹ́ni Arówólò, former Director General, Ministry of Communication, pẹ̀lú àwọn ẹni bí wọ̀nyí. Òun gangan ló pète pèrò wípé owó ìjọba tí òun approve kí àwọn kan pín lásán ni láì ṣe contract kankan. Àmọ́ gẹ́gẹ́ bí mo yọ síwájú, mi ò pààyàn rí o, ṣùgbọ́n iṣẹ́ tó gbé fún mi mo gbà nítorí owó tó fún mi ó pọ̀ díẹ̀, àmọ́ mi ò ṣiṣẹ́ náà. Èmi gangan ni mo sọ fún Ọ̀gbẹ́ni Kọ́lá pé kí ó sá lọ sí pé lọ farapamọ́ lẹ́yìn ìgbà tí mo kàn fi bọ́n ṣẹ̀rùbá lásán. Olúwa mi, ọ̀daràn gidi ni Ọ̀gbẹ́ni Fọlábí àti Ọ̀gbẹ́ni Jíbádé.
Ojú bẹ́ẹ̀ lọ lọ́wọ́ mi.
Any cross-examination?
Bẹ́ẹ̀ ni, olúwa mi. Ọ̀gbẹ́ni Aríkúyẹrí, nígbà tí wọ́n fi iṣẹ́ apànìyàn lọ̀ ẹ́, ìwọ ò ṣe sọ fún ọlọ́pàá?
Lóòótọ́, ó jẹ́ kí n lọ sọ fún ọlọ́pàá, àmọ́ mo ti ṣe irú ẹ̀rí jẹ́ pé èmi mo forí fà.
Kò jù bẹ́ẹ̀ lọ lọ.
You may step down. Agbẹjọ́rò fún ìjọba. Ǹjẹ́ o ní ọ̀rọ̀ kankan láti sọ láti fi ìdí òtítọ́ múlẹ̀ fún ilé ẹjọ́ yìí?
Bẹ́ẹ̀ ni, olúwa mi. Ní àkọ́kọ́, mo fẹ́ kí a fi ojú inú wo ẹjọ́ tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Ọ̀gbẹ́ni Kọ́lá jí ₦150 million owó olówó gbé sá lọ, léyìí tí gbogbo wa jọ gbà wípé ó lòdì sí òfin. Olúwa mi, kò ní àdàpè kankan ju wípé olè ni. Bákan náà ẹ̀wẹ̀, ẹni tí ó kéde ikú ara rẹ̀ láì jẹ́ wípé ó kú, ẹ ò rí wípé ọ̀daràn ńlá gbáà ni? Màá gbà wá ní ìyànjú kí a fi ìyà tí ó tọ́ jẹ lábẹ́ òfin. Bí a bá tún rí ẹni tí ó ṣẹ̀ láyé ọ̀tọ̀, kí ó fi ojú ba ilé ẹjọ́.
Olúwa mi, ó jẹ́ ìyàlẹ́nu fún mi lọ́pọ̀lọpọ̀ pé ẹnì kejì mi ó ń fi ẹ̀tẹ̀ sílẹ̀, ó ń palapala. Èmi rò pé nǹkan tí ó tọ̀nà fún ilé ẹjọ́ yìí láti ṣe ni pé kí a wú ẹjọ́ yìí tí gbòǹgbò tí gbòǹgbò. Àìjẹ́ bẹ́ẹ̀, a ṣe ìdájọ́ láìsí ẹ̀rí tó péye. Ẹ̀rí tó wà níwájú ilé ẹjọ́ yìí, ó fi hàn gbangba gbangba pé àwọn méjì tí wọ́n wá fẹjọ́ sùn kọ́ ló lówó. Owó yìí tìjọba ni. Ìjọba dẹ̀rí ẹ̀wẹ̀ kò fi ìgbà kankan rárá rárá polongo pé owó òun sọnù. Síwájú sí i, the said complainant, àwọn méjèèjì gan ọ̀daràn ni wọ́n jẹ́ nínú ọ̀rọ̀ owó tá à ń sọ. Lọ síwájú sí i, orúkọ one Chief Arówólò ó jẹyọ nínú ẹ̀rí tó wà wájú wa. Èmi bá rò pé àwọn tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó yẹ kó wá fojú balẹ̀ ẹjọ́ kí a lè rí òkodoro ọ̀rọ̀ yìí mọ́. Lákòótán, olúwa mi, Ọ̀gbẹ́ni Kọ́lá tí a sọ̀rọ̀ ẹ̀, lẹ́yìn ọdún 5 tó ti sá lọ, ó padà wá, ó fi yé wa pé owó yóò ti sọnù because ó mọ̀ pé owó ìjọba ni. Ó dẹ̀ ṣetán láti dá padà láì dín kọ́bọ̀.
Objection, my lord. Ah ah. Ìjọ́ wo ni Kọ́lá di báǹkì tó ń bá ìjọba tọ́jú owó?
Objection overruled.
Màá bọ̀rọ̀ yín ṣe.
Thank you, ma'am. Olúwa mi, mo kàn fẹ́ kí a rí Ọ̀gbẹ́ni Kọ́lá gẹ́gẹ́ bí ẹni tí ó bẹ̀rù ikú tó sì sá àsálà fún ẹ̀mí rẹ̀. Màá wá gba ilé ẹjọ́ yìí ní àmọ̀ràn pé kí a dá Kọ́lá sílẹ̀ kó máa lọ lẹ́yìn tí ó bá ti dá owó yìí padà fún ìjọba láyọ̀ àtàlàáfíà. Kò jù bẹ́ẹ̀ lọ, Olúwa mi.
Mo kí yín lọ́tùn lósì, ẹ kú atótónu. Màá sún ìgbẹ́jọ́ mi sí ogúnjọ́ oṣù yìí. Ṣùgbọ́n mo fẹ́ kí àwọn ọlọ́pàá kí wọ́n gbìyànjú láti mú Ọ̀gbẹ́ni Jíbádé, Fọlábí àti Arówólò wá sí ilé ẹjọ́ yìí ní ìgbẹ́jọ́ tó ń bọ̀. Yálà fún ẹlẹ́rìí ni tàbí olùjẹ́jọ́.
As your lordship pleases.
Arise.
Court lẹ́wà. Okay. Adájọ́ pronounce yẹn. Adájọ́ sọ bẹ́ẹ̀ pé kán mú mi wá gẹ́gẹ́ bí ẹlẹ́rìí àbí accused lémi. Ok, o ṣe, o ṣe. Ọ̀rọ̀ burúkú ìbágúnlẹ̀.
Ó mà ṣe o. Àwọn tí aráàlú kà kéèyàn, ó yà mí lẹ́nu pé àwọn náà tún ba ìlú jẹ́. Ìwọ Ọ̀gbẹ́ni Arówólò, Ọlọ́run gbé ẹ ga, ó sì mọ̀ọ́mọ̀, ó fọwọ́ ara ẹ rẹra ẹ nílẹ̀. Ipò tí wọ́n gbé ẹ sí, ó wá ń fi ipò yẹn, ó fi ń kó sí àpò ara ẹ̀. Ó tún wá láyàláyà, ó lọ fi èèyàn pamọ́ sí abẹ́ ìhámọ́ ẹ̀ léyìí tí ó lòdì sí òfin. Fọlábí àti Jíbádé, ó yà mí lẹ́nu pé ẹ̀yin tún láyàláyà láti lọ fẹjọ́ èèyàn sùn àwọn ọlọ́pàá, tó sì jẹ́ pé ẹ̀yin gan-an ni olè agbéwiri. Àmọ́ ṣá o, tí irú eléyìí ò bá ṣẹlẹ̀, a ní rókòdoro ọ̀rọ̀. Ẹ ìwọ Kọ́lá, ọ̀daràn ni wọ́n pàápàá. Ó kàn jẹ́ pé a mọ èrò ọkàn ẹ pàtó lórí ọ̀rọ̀ owó yìí nítorí kò dáwó yẹn padà. Ṣé rí gbogbo ìwà tẹ̀wọ̀n pátápátá, màá fi kó àwọn ará yòókù lọ́gbọ́n lórí irú ìwà báyìí. Eléyìí ni ìdájọ́ mi. Ìwọ Kọ́lá, wàá lọ san ₦250,000 sílé ẹjọ́ yìí gẹ́gẹ́ bí ìtanràn tàbí kí o fi ẹ̀wọ̀n ọdún 2 gbára pẹ̀lú iṣẹ́ àṣekára. Olóyè Arówólò, Jíbádé àti Fọlábí, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ lọ fi ẹ̀wọ̀n ọdún 15 gbára pẹ̀lú iṣẹ́ àṣekára.
As your lordship pleases.
Arise.
Ewé ajé mi kó má sunkún ire dalẹ̀, ewé ìrẹ̀ mi kó má sunkún dòwúrọ̀, àtòrí àtijọ́ lọ́lọ́rọ̀ ọba ṣírí. Báwo rẹ ní bala ọ̀la yíyá bọ̀rọ̀bọ̀rọ̀ gbé mi kó lóore mi 150 million ló bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Anyway, ṣá.
O need ẹ̀ rárá rárá because you are equally good. Tí n bá dẹ̀ ṣe orúkọ tí mo ṣe fún ẹ nígbà ìṣòro ẹ, ta ni máa ṣe fún? À ń ṣọ̀rẹ́ gidi ni ẹ náà.
Ah, well, all the same, èèyàn láti dúpẹ́. Yorùbá ní ẹni tá a ṣe lórí tí ó dúpẹ́ ni bí ọlọ́ṣà kó ẹ̀wọ̀n lẹ́rù lọ ni. But wàá ṣe nǹkan fún mi, Gbẹ̀ngà. Mo fẹ́ kó bá mi dúpẹ́ gidigidi lọ́wọ́ Àtinúkẹ́ tèmi nìkan ṣoṣo. Because Àtinúkẹ́ yàtọ̀ lóbìnrin. In fact, she is jewel of inestimable value nínú ayé mi. Mo sọ ìbò.
Ó sọ.
Àjẹ́ ń sọ, obìnrin pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Yeah, please bá dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Anyway, ká pa tèrètì. Sórí, the first day tí màá kọ́kọ́ meet lady ni mo ti rí i pé, ah, láti jẹ́ ọlọ́gbọ́n yàn, ó máa smart, kò dẹ̀ disappoint me. Àmọ́ o, ẹ̀yin méjì ẹ burú o.
Kí la ṣe?
Ìgbà tí mo kọ́ máa meet arábìnrin Vivian ló sọ pé òun jẹ́. Ah, bó dẹ̀ ṣe wá di Àtinúkẹ́ ń sìn, ó yà mí lẹ́nu o.
Oh, yeah. I mean, ẹ̀yin amòfin náà rèé, my learned colleague, my learned colleague. Inú ẹ ọ̀dọ́ yín náà láti kọ́ òwúrọ̀ ẹ̀ strategy nìyẹn. Kí gbogbo lè tó náà nìyẹn.
Ó yé mi, mo máa ṣe Ọ̀kọ́lá. Kí ni wedding arrangement yín?
Ah, well, àwọn ọmọ mi náà la máa bèèrè lọ́wọ́. Ìgbéyàwó ṣáà lọ pé àwọn ìyàwó ọ̀hún dẹ̀ rèé.
But Kọ́lá, mo sọ fún ẹ pé Amẹ́ríkà mo fẹ́ ká ti ṣe wedding náà.
Àtinúkẹ́, ìwà àti Amẹ́ríkà yìí ṣá.
Àbí o ní any objection?
Wọn bí mi dá objection kẹ̀. Ah, as your lordship please with me o. Ah, mi ò tó bẹ́ẹ̀. Mi ò tó bẹ́ẹ̀. No problem. But then no, mi ò sọ pé a lọ sí Amẹ́ríkà lọ ṣe wedding o. But ká tó wá lọ ṣe yẹn, màá fẹ́ kí èmi àti ẹ̀ka ṣe mọ̀ mí mọ̀ láàárín ẹbí méjèèjì. Because sórí level tí mo wà yìí, mi ò lè máa fẹ́yàwó lẹ́gbẹ̀ẹ́ ògiri. Ó ti pọ̀jù ogun ẹ, máa fẹ́ ẹ ní ṣùlọ́kà ni, máa fẹ́ wọlé tí gbogbo ayé á gbọ́, ọ̀run gan á mọ̀. Ilẹ̀ á mì tìtìtì. Ah, it's true. So a lè jẹ́ one one.
Kọ́lá, ó ní problem.
I don't know, I don't know, I don't know about ìyàwó. Ṣé kìí ṣe pé Amẹ́ríkà tẹ́yìn méjì ń dárúkọ ẹ̀, kìí ṣe pé ẹ máa lọ sẹ́ni padà mọ́?
Gbẹ̀ngà, ìbájọ́ lọ ni. Ìwọ kọ́ ni best man.
Ah, ó ti dá gbà ẹ́.
Ṣebí ká kọ́ ló ṣe nǹkan tá a máa ṣe ní ká dẹ̀ darí wálé. Bóyá ló mọ̀. Sórí Naija eléyìí, this Nigeria tiwa yìí, ìlú mi yìí, ah, mi ò fi ta yín rárá. Kò síbi tí mo lè lọ tí mo lè wà, àjò kò dàbí ilé. Ah, ìlú mi ni ìlú mi. Ah, so ibi báyìí náà ni gbogbo àdàgbẹ́ tó bí la máa fi tì sí.
But Kọ́lá, a ní gbàgbé Ghana o.
Gbàgbé Ghana. Kókó ọbẹ̀.
Anyway, I want to make a toast.
All right.
Ọkọ àti aya.
I need to teach you a lesson.
Mọ́tò tó dára. Àlàáfíà. Ayé kẹ́hìn. Ṣáwọn ọmọ yín
Ó dẹ̀ sún títí òbí
kò ẹ́ ra tiẹ̀ bí.
Listen to me, oh, ah. Anything you do, ah, when you are duty,
Red Angels, one point. Red Angels, one point. Red Angels, one point.
Ẹni tó bá sọ̀kò sórùlé, ó ń fẹ́ tẹnu onílé gbọ́ ni o. Tó bá rò pé onílé máa sọ̀rọ̀ àsọṣẹ́kù, tó nílé bá sọ àsọtán ọ̀rọ̀, á dogun, á dẹ̀ dọ̀tẹ̀. Tó bá wá dogun tó dọ̀tẹ̀, á tabara lé, á dẹ̀ tabara oko.
Agbọ́n wa nòrò, ó fi pamọ́ ni.
Ẹni tó bá tọ́ka nírú mọ́lẹ̀, ó di dandan kó ríjà ọ̀ka. Sọjí tí náà wà nàkúnà o, ó ti dandan kí a ta ọjà bàṣà fún un.
Mo gbọ́ kàngó kàngó, ajé ló kún lágogo. Mo gbọ́ kàngé kàngé, ajé ló kàn lẹ́kùn ọ̀rọ̀. Ajé bá mi lálejò, owó ńlá ti dé. Gbọ́ mi, owó ti dé.
Tó bá try ẹ̀.
Tèkúrú fàájì kájé ó lè rí oúnjẹ.
Jẹjẹ kúrú tán lóṣù náírà oṣù pa.